Tí mo wà nínú taxi, ara obìnrin yẹn ó kàn mí báyìí, iná jó, ó pariwo pé àjẹ́ lòun ni.
Ah, láì buná sára.
Mo dẹ̀ ní, "Màmá, ẹ má kí ló dé ṣe fi sámú ẹ mọ ẹ máa ra ẹ sámára mọ tún fa màmá yìí." Ó pariwo yeyeyeyeyeye. Ó ní taxi driver ní kí ló ṣẹlẹ̀? Ó ní jámílẹ̀, jámílẹ̀. Yorùbá nífẹ̀ẹ́ èèyàn, Yorùbá kó èèyàn mọ́ra, ṣùgbọ́n Yorùbá náà ló ń yẹpẹrẹ ara wọn. Ẹ máa wo gbogbo àwọn ẹ̀yà tó kù, ẹ máa rí pé Yorùbá nìkan ni tí ọmọ ẹ bá ṣe ní, kódà kó ọmọ Yorùbá ṣe Haúsá ń ṣe Haúsá, á bá wí lójú Haúsá. Tó bá ṣe Ìgbò, á bá wí lójú Ìgbò. Àwọn tó ẹ̀yà tó kù máa ń gbèjà ara wọn ni. Ìdí rèé tí mo sọ pé tí n bá táyé wà, máa jẹ́ Yorùbá. Yorùbá kó yàn mọ́ra, Yorùbá wà very very accommodating. And Yorùbá nation tá a dẹ̀ ń sọ, èmi ò lè against ká má ṣe Yorùbá nation, ṣùgbọ́n àwọn tó against ẹ̀ náà tá a jọjọ́ ọmọ Yorùbá, a lè blame wọn púpọ̀.
Akílódé?
Ó depend. Gbàdúrà tí èmi ò lè tẹ̀bà tí ẹ mọ́, torí pé Ọlọ́run ló ń supply nídìí tèmi. Ọmọdé kan dàbí wòlíì tó ń gbàdúrà fún pé òun fẹ́ kú, pé òun lọ àgbò tó dárúkọ yẹn gangan gan, àgbò yẹn gangan tẹ́mi Ọlọ́run bá wa sọ̀rọ̀ yẹn, òun náà fẹ́ fi pa. To cut it short, àtìgbà yẹn ó máa ń ṣe mí lóore pé téèyàn bá lè jẹ́ bí baby nínú Olúwa, màá wá lọ dúró sọ́fíìsì ẹ̀. Ọjọ́ tí mo máa tẹ́ ó ní ọjọ́ yẹn, mo kàn lọ sọ́fíìsì ẹ̀, mo jáde ní time táwọn sọ ₦50 gan ò wúlò mọ́. Ó kàn ní, ó ní, "Prophet Daniel." Mo ní, "Yes." Ó ní, "Ilé tẹwọ̀ tẹwọ̀ fi mo sọ́nu church táwọn èèyàn àwọn tó ń kéńké." Mo ní kò ní ìdí kíké, ara àwọn ìpèníjà ni. Ó ní, "Ìgbà tẹ wọlé, ₦50 tẹ mú dà?" Mo lé mi kẹ̀ ₦50. Àtìgbà yẹn ni mo ti kò sí ẹni tó lè fi owó ra conscience mi, and I don't need anybody's money. Blessing tọ́nà bá máa ṣe fún mi, ó mọ àwọn tó máa rán sí mi. Ẹ fẹ́ kí n sọ̀rọ̀? Tí n bá tún lé ayé wá, Yorùbá náà ni màá yà.
Akílódé?
Ah.
Ẹ̀rẹ̀ yà mí lẹ̀ ni.
Yorùbá ni màá yà. Yorùbá nífẹ̀ẹ́ èèyàn. Tí ebi bá pààyàn, ẹnìkan sọ pé ẹ òun lè sọ pé torí pé ebi pa òun kó dọ̀bálẹ̀ fún màálù. Ẹlòmíà dọ̀bálẹ̀ fún gbìn.
Pé yóò tẹ̀ tó fi màálù lé pé.
Á fi màálù yá dọ̀bálẹ̀ fún gbìn. Ebi ló pa àwọn wọ̀nyẹn. Atọ́kùn, ebi ló pa àwọn wọ̀nyẹn. Tébi bá dé, èèyàn ń sọ̀wà nù ńgbà míì. Àmọ́ Yorùbá nation, nǹkan tó dára púpọ̀ nítorí kò sí ohun àlùmọ́nì kan láyè tí ò sí nílẹ̀ Yorùbá. Epo tó láwọn discover, ó wà nílẹ̀ Yorùbá. Bitumen tó fi ń ṣe títì, ó wà ní Ondo State. Gbogbo nǹkan tó lè fi develop Yorùbá wà nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nǹkan burúkú ni ká máa discover nǹkan lórí ilẹ̀. Wọ́n tó discover nǹkan lórí ilẹ̀, wọ́n dẹ̀ tó sọ ilẹ̀ rú lórí ilẹ̀. Nǹkan tó fà á rè. Yorùbá nation dára. Ó lè bú ẹni tó bá ń jẹ lábẹ́ ẹ̀.
Ọ̀rọ̀ rèé o.
Wọ́n ń paná òdodo ní ìtorí oúnjẹ. Ó wà ní Bíbélì náà. Ó ní, "Don't take gift, for the gift blinded the eyes of the wise and perverted the word of the righteous." Ó ní má ṣe gba ọrẹ. Àwọn ọrẹ, nǹkan tó ń tà ní sọ ni pé àwọn ẹ̀bùn èké kan wà, àwọn ẹ̀bùn ìkà wà, torí pé ẹ̀bùn ló ń fọ́ àríran lójú, ẹ̀bùn ló ń da àbàwọ́n sí ohun olóòótọ́. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ ṣe coup 1966 Biafra ṣẹlẹ̀, ó dé stage kan, tá a bá gbọ́ nǹkan tí Ojukwu sọ kó tó kú, ó ní the best president Nigeria has ever lost is Awolowo, despite the fact pé Awolowo gan ló against àwọn, torí pé ìgbà tí Awolowo jẹ́ minister of finance, kò sí any record wípé Awolowo kò jẹ àbó embezzle. So ọmọ Yorùbá sà ní a sì nílò àwọn wọ̀nyẹn náà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n lè ṣe é, ṣùgbọ́n wọ́n ti mọ̀ láwọn politician tó wà lókè yìí, òun náà fi sọ pé a ò lè dá dúró. Nǹkan tó fà á nìyẹn. Atọ́kùn lé kókó fún mi tí mi ò lè achieve. Tí n bá ti fún àwọn opó yìí, tí mo fún àwọn ọmọ aláìní bàbá níwọ̀nba díẹ̀ tèmi náà ní, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀ láyé mi. Aládùúà gbọ́dọ̀ máa fi nǹkan kún àdúrà ẹ̀. Àti sọ nínú church rí, ọmọ kan ó ti gbàdúrà gbàdúrà gbàdúrà, fẹ́ lọ sí Amẹ́ríkà, ẹ̀mí fẹ́ bọ́. Atọ́kùn, mo rò pé gbọ́n bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Ohun ẹ̀mí fẹ́ bọ́. Alábàárìn ibi kò fẹ́ mọ̀ bóyá o wà l'Amẹ́ríkà, àfi tá a bá já dànù. Bó wù ẹ́ kó wà ní
Spain, UK.
Ìyẹn tiẹ̀ kọ́. Tó bá tiẹ̀ wà nílùú tó kéré jù ní Nàìjíríà wà yìí,
Bóyá abúlé kan.
Abúlé kan, tí alábàárìn ibi bá fi ẹ́ lẹ̀, your product Your product there will be well sought after globally.
Tayọ.
Gbogbo ayé máa wà kiri nínú village lásán tí ò sí èèyàn bẹ́ẹ̀. Ẹ gbọ́n táwọn Yorùbá sọ, àwọn àgbà sọ pé ìgbẹ́ lowó wà.
To cut it short, kí n má deviate kó n gbé inú ọ̀rọ̀ tá à ń sọ. Ọmọ tí mò ń bá yín sọ yìí, ó lọ sí ìlú òyìnbó. Eṣinṣin, eṣinṣin lásán ní alábàárìn ibi ẹ̀.
Eṣinṣin lásán.
Bẹ́ẹ̀ ni, àjẹ́ di eṣinṣin, ó wà lórí irun ẹ̀, ó dẹ̀ wọnú aeroplane pẹ̀lú ẹ̀.
Òun ò sì mọ̀.
Ó dẹ̀ mọ̀. Báwo ló ṣe máa ń lùsì gbogbo nǹkan tó bá fẹ́ ṣe? Á kàn misbehave ni.
Aṣíwà wò.
Eṣinṣin yẹn máa pọ̀fọ̀ sí lórí. Tó bá ti pọ̀fọ̀ lé lórí báyìí, á kàn sísọ ni. Bó ṣe dé John JF Kennedy Airport ní bóyá New York ni, ibi ẹ̀rọ náà ní l'Amẹ́ríkà, ó kàn bẹ̀rẹ̀ sí ṣe bí ọ̀hà bí ọmọ ìta. Ó dẹ̀ mọ̀ pé àwọn olóyìnbó yẹn, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọn ọ̀ràn yẹn ń ṣe o.
Wọ́n palẹ̀ mọ́ kíá.
Ó ní, "Why are they go fuck you? I'm here now." Ayé kìíní kan, ojú wọn ti já, mo ti débẹ̀. Báwọn yẹn is this one is insane. Kìíní kan, wọ́n gbé lọ sí.
Ẹ bá gbé e ní pàtà ìyáká.
Wọ́n gbé lọ síbi tí wọ́n máa ti tọ́jú àwọn aláìsàn. Ó náà mo sí nǹkan tó ṣe mí. Airport ló fojú kan tó fi dìbò ètò ìwálé. So tó bá dẹ̀ tún escape, tó bá débẹ̀, tí alábàárìn ibi yẹn bá tún gbà wọnú ilé, á máa sọ fún kó máa misbehave, àbí kó sọ fún pé kó ṣe owó ná àwọn nǹkan tó yẹ kó ṣe. Alágbàro Nàìjíríà gan àríṣe jùlọ.
Àríṣe jùlọ.
Bẹ́ẹ̀ mo ṣe sọ fún yín, tí alágbàárìn ibi bá wà láyé ènìyàn. Ìgbà tóun àti wòlíì tí wọ́n ń bára wọn sùn tán jayé orí wọn, wọn kò sọ̀rọ̀ pa wòlíì o. Ìgbà tó wá fọmọ ìlú yín, wọ́n wá lọ sí àdúgbò wọn, wọ́n ṣe program kan, bóyá ẹ̀yin kò sọ̀rọ̀ sọ̀rọ̀, bóyá kọ sísọ náà, bóyá rédíò Ayéfẹ́lẹ́ ni wọ́n wá gbé lọ sí ọkọ̀ sísọ.
Ọkọ̀ sísọ.
Kò kọ sísọ ńgbà tẹ́ ń bára yín sùn láti nǹkan bí 3-4 years. Kò kọ sísọ ńgbà tó ń fún ẹ lára tight and offering ẹ̀. Kò sí ìjọ wòlíì, kò sí brethren, customer ló wà ń bẹ̀, tó pé customer of business ni. Ọkàn lọ́kàn náà wàá bá ẹ ṣe. Mo wà náà wẹ bíríbírí. Ọjọ́ kẹta ni ọmọ yẹn, wọ́n ti ń gbẹ́bi tó ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀. Mo kàn ní Jésù Kristi, ó gbé ẹ̀ dìde, ó dẹ̀ dìde immediately. Ó dìde immediately.
Ẹ káàbọ̀ sí ìkànnì Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níkànnì yìí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ sì lẹ́tún pè mí, ìyẹn fáwọn tí ò bá ìmọ̀ bẹ́ẹ̀. Ẹ kú dédé àsìkò yìí. Tọ̀, ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan òun la fẹ́ lọ́ọ́ ṣe pẹ̀lú tani? Pẹ̀lú Apostle Daniel Ayọ̀lá, tí wọ́n jẹ́ General Overseer fún ìjọ The Trust of Christ and Miracle Church, TCMC. Làbárí àti ẹ̀kúnrẹ́rẹ́ ìfọ̀rọ̀jẹ̀wọ̀, ìyẹn ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà tẹ́ ẹ ti wo díẹ̀ ní ọwọ́ bẹ̀rẹ̀ yẹn, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó kún bẹ̀ fọ́fọ́. Kí ló wà níbẹ̀ gangan? Ẹ farabalẹ̀ máa wò ó nìṣó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Yóò máa ju wa ṣe ò láṣẹ Èdùmàrè. Ẹ má wàá gbàgbé láti subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ rántí tẹ notification bell yẹn, option all. Ẹ share fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ̀ pé Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV ó yà lára ọ̀tọ̀. A mọ̀ wípé onírúurú ìránṣẹ́ Ọlọ́run ló wà lágbàáyé, ṣùgbọ́n nígbà táwa náà bá bẹ̀rẹ̀ sí fi òye gbé e, tá a sì tún jọ́ wò dáadáa fúnra lára wa, Ọlọ́run ti dá wa pé láti mọ òtítọ́. Tèmi tí ń tòótọ́, ẹ máa bá wa ká lọ níkànnì yìí, yóò máa ju wa ṣe. Ìpolongo ọjà ṣe pàtàkì, ó sì ṣe kókó. Bẹ́ẹ̀ bá fẹ́ kí a bá yín ṣe ìpolongo ọjà yín, ìrọ̀rùn ló bá dé o. Ẹ kàn sí wa ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lórí nọ́mbà tó wà lọ́wọ́ ìsàlẹ̀ yẹn, òun lẹ́pẹ̀ lójú òpó WhatsApp àfi wà ńbẹ̀ náà ni láti lè máa fi kàn sí wa lóòrèkóòrè nígbà gbogbo, nítorí pé ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni, yóò máa ju wa ṣe. Ẹ máa bá wa ká lọ lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ta ni Apostle Daniel Ayọ̀ọ́lá? Kẹ́ tó dáhùn ẹ̀, ẹ kí àwọn tó ń wò yín.
Mo kí gbogbo ènìyàn káàkiri nílé lóko lọ́nà lódò tó ń wò wá lónìí pé ẹ káàbọ̀ sórí ètò. Á dára fún gbogbo wa lórúkọ Jésù Kristi.
Àmín. Ta ni Apostle Daniel Ayọ̀ọ́lá?
Apostle Daniel Ayọ̀ọ́lá, òun náà ni èmi tí mo dó níwájú yín yìí. Daniel Ayọ̀ọ́lá lórúkọ tèmi. Èmi náà ni apostle fún gbogbo ènìyàn, gbogbo àgbáyé. Apostle Kìrìsìtẹ́nì ni mí, apostle mùsùlùmí ni mí, apostle gbogbo èèyàn ni mí.
Gbogbo ẹ̀ lẹ kó pọ̀.
Gbogbo ẹ̀ ni mo kó pọ̀, nítorí pé Jésù tó pè wá, ó pè wá fún ìfẹ́ ni. Ìfẹ́ ni Jésù. Kò sí pé ká discriminate ẹnìkan. Ìdí rèé tí mo fi jẹ́ apostle gbogbo èèyàn.
Ok. Ẹ ní apostle ni yín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan tún máa ń pè yín ní evangelist.
Àwọn kan pè yín ní pásítọ̀. Kí ni ìyàtọ̀ tó wà ńbẹ̀? Ẹ̀yin nìkan tán, oríṣiríṣi orúkọ oyè bíi mẹ́ta, báwo ló ṣe jẹ́?
Ẹ ṣe. Ìdí tá a fi ń jẹ́ apostle ni wípé ẹni tí Ọlọ́run rán fún mission kan. Mission jẹ́ iṣẹ́ tí Ọlọ́run ní kéèyàn wá ṣe fún àwọn èèyàn. Irú mission tó ní kí n wá ṣe ń tèmi tí mo fi jẹ́ apostle ni wípé ó ní kí n wá deliver àwọn èèyàn, káwọn èèyàn dẹ̀ ní discovery, káwọn èèyàn lè ṣe ìwádìí lórí àyànmọ́ wọn, kán dẹ̀ lè rí ìtúsílẹ̀. Ìyẹn ni ti apostle, ẹni tó ní mission tí Ọlọ́run fún ní iṣẹ́ láti ṣe fún àwọn èèyàn. Ṣùgbọ́n evangelist yẹn ni wípé èmi gbóhùn Ọlọ́run ni ní March 2022. Ó pè mí ní evangelist. Yẹn tí ó túmọ̀ sí pé ẹni tó ń ṣe ajíhìnrere káàkiri. Mo ń ṣe ajíhìnrere ní bóyá crusade gbangba ni o, bóyá nínú àwọn ìjọ ni o. Ọlọ́run dẹ̀ ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ mi pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ìyẹn tí mo fi jẹ́ evangelist nìyẹn, kéèyàn máa jíhìnrere káàkiri. Mò ń preach nídàájí níbi táwọn èèyàn ò ti mọ̀ mí up till now. Then ìdí tí mo dẹ̀ fi jẹ́ pastor ni wípé mo pastor ìjọ, olùṣọ́ àgùntàn ló ń jẹ́ pastor. So mo ní ìjọ tí mo ń pastor. Ìdí rèé tí mo
Kí lorúkọ ìjọ náà? Àwọn èèyàn fẹ́ mọ̀.
Ìjọ náà náà ń pè ní ìjọ TCMC, The Trust of Christ and Miracles Church. Ó wà ní H Court, Adigbe, Abẹ́òkúta. Ní ìtumọ̀ Yorùbá, pè ní ìjọ Ìgbẹ́kẹ̀lé Kristi àti Iṣẹ́ Ìyanu. H Court Street, Adigbe, Abẹ́òkúta la wà.
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ kó tó di pé àwa wá láti wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, author lẹ jẹ́.
Bẹ́ẹ̀ni, tó ń kọ̀wé.
Olùkọ̀wé, ẹ tún kọrin.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún jẹ́ wòlíì.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tán, báwo ló ṣe jẹ́?
Bíbélì sọ, ó ní jẹ́ kí ìmọ́lẹ̀ ẹ tàn fún gbogbo èèyàn kó rí. Ibi tí a bá fún ènìyàn dé lèèyàn lè ṣe dé. Ọmọ èèyàn ò lè ṣe nǹkan kan bí kò sí pé a fi hàn fún láti ọ̀run. Ẹlòmíín wà, talent ẹ̀ tó kọjá ti church níbi tí Ọlọ́run fún dé. Bẹ́ẹ̀ yìí ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, àwọn kọ̀ọ̀kan tún wà tó jẹ́ pé pẹ̀lú iṣẹ́ tó tún yẹ wọ́n tún ní, ṣùgbọ́n wọ́n rẹ́ni tó discover ẹ̀. Bó bá ṣe discover ẹ̀bùn ẹ sí, bẹ́ẹ̀ ni Ọlọ́run expect kí wọ́n náà manifest ẹ̀ sí, kó fi hàn sí. So ọ̀rẹ́ kì í ṣe pé èmi ni mo pera mi, Ọlọ́run ni. Ẹ̀bùn èèyàn lè 200 nígbà míì gan, ó depend lè bọ́ èyí tó capacity bó bá ṣe lè ṣe sí.
Ẹ sọ lẹ́ẹ̀kan nígbà tẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wípé ẹ gbọ́ ohùn Ọlọ́run. Báwo lẹ ṣe gbọ́? Ṣé Ọlọ́run kàn pè yín lórí aago ni àbí báwo? Ẹ ṣàlàyé fáwọn èèyàn kan mọ̀.
Ẹ ṣe rí ohùn Ọlọ́run gbígbọ́, ó pín sóríṣiríṣi, ṣùgbọ́n kò sí ẹnì kankan tó wà níbẹ̀. Èmi àti mò ń ka Bíbélì ní ẹsẹ̀ Bíbélì yẹn, ó ní agbára tó ní ìtumọ̀ púpọ̀. Èmi gbọ́ kétékété bẹ́ẹ̀ ṣe ń gbóhùn mi yìí ni. Òmíì wà through ìmọ̀ àyà náà ń pè ní word of knowledge lẹ́lòmíì fi ń gbọ́. Eléyìí náà ń pè ní audible voice. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi, bọ́n ṣe ń gbọ́ yín lórí afẹ́fẹ́, tẹ́ bá sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, bẹ́ẹ̀ ni mo ṣe gbóhùn Ọlọ́run. Inú mi dẹ̀ dùn torí pé kò easy àti gbọ́. Àìmọye èèyàn ńláńlá tó fẹ́ gbọ́ tí ò rí gbọ́. Òun náà pè ní audible voice. Mo gbọ́ kétékété bẹ́ẹ̀ yìí náà ṣe ń gbóhùn mi báyìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run.
Yóò ti tọ́dún mélòó báyìí tẹ́ ẹ ti gbóhùn Ọlọ́run, tẹ́ ẹ sì ti ń ṣiṣẹ́ Ọlọ́run bọ̀?
Tí mo gbóhùn pé evangelist ni mí, 2002 ni, ṣùgbọ́n tí mo rí ìran fún ìjọ, 2001 ni.
Látìgbà tẹ́ ẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, gbogbo ẹ̀ kàn dùn yín ní, kò sí ìṣòro, kò sí ìpèníjà kankan títí dàsìkò yìí?
Ẹni tó bá sọ pé kò sí ìpèníjà, a jẹ́ wípé òun ló mọ ibi tó ti rí tiẹ̀. Torí Bíbélì gan sọ wípé and they that will serve God must face persecution. Ẹnikẹ́ni tó bá máa sin Ọlọ́run, òun láti rí inú níbí ni. Ó lẹ́tì rí ìpèníjà.
Ṣé
Kò sí ẹnìkan báyìí tí Ọlọ́run pè ní òtítọ́ àti ní òdodo tí ò lè rí ìpèníjà. Ẹni tó bá sọ pé ó rọrùn fún òun, irọ́ ló ń pa.
Kí wá ní ìpèníjà kan tó bá dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ lè sọ fáwọn èèyàn
Ah,
tó jẹ́ má ní gbàgbé ni o, tẹ́ ẹ lè gbàgbé láé?
Ah, ẹ ṣé gan. Ìgbà kan wà tí mo wà ní Kano, ọmọbìnrin kan mo gba àdúrà fún, ṣùgbọ́n èmi náà níbi pé mo fọwọ́ ara mi ṣera mi tí mo fi rí ìpèníjà yẹn.
Ah, lọ́nà wo?
Mo wà ní Kano, mo gbàdúrà fún, ìyanu dẹ̀ ṣẹlẹ̀.
Òun ló fi di pé bẹ́ẹ̀ mi ṣe wà, àwọn èèyàn kọ́kọ́ máa sọ pé bóyá àbẹ̀yàn proud, àbẹ̀yàn ṣe kíní, kò sí pride ńbẹ̀. Tí n bá gbàdúrà tí ẹ̀mí ò lè tẹ̀bà tí ẹ mọ́, torí pé Ọlọ́run ló ń supply nídìí tèmi.
Pé ẹ̀ tún nídòó tẹni ẹ mọ́, ẹ ti ṣe tiẹ̀ fún nìyẹn ń bá ti lọ.
Láyé mo gbàdúrà fún, ìyanu ṣẹlẹ̀ ní ayé ẹ̀. Ọ̀gànjọ́ òru, ẹni tó bá mọ Kánò dáadáa, wọ́n ń pe orí òkè kan ní Bọ̀m̀páì.
Bọ̀m̀páì.
Bọ̀m̀páì Rock náà ń pe orí òkè yẹn. Láti aago 7 ìrọ̀lẹ́ la wà ń bẹ̀ títí di aago 7 àárọ̀. À ń gbàdúrà, Ọlọ́run dẹ̀ tú àṣírí àwọn ọ̀tá ẹ̀. Àsọtẹ́lẹ̀ dẹ̀ jáde fún ọjọ́ yẹn wípé wọ́n ṣe iṣẹ́ ibi kan lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹnìkan lọ pa àgbò, wọ́n wá fi orúkọ ẹ̀ represent àgbò kó o lè kú, torí wípé ẹni tó lọ fi ẹjọ́ ẹ̀sùn gan lọ fẹjọ́ ẹ̀sùn pé ó fẹ́ gba ọkọ òun ni wòlíì tó fẹ́ pa. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, ó rán, ó lọ bẹ́ẹ̀, ó bẹ ẹni tí wọ́n bẹ̀ lọ́wẹ̀, wòlíì tí wọ́n bẹ̀ lọ́wẹ̀, téèyàn mú ọ̀rọ̀ case sister yẹn wá. Ó dẹ̀ padà lọ sọ́dọ̀ sister yẹn, ó dẹ̀ bẹ̀ pé òun rí ọ̀dọ́mọdé kan dàbí wòlíì tó ń gbàdúrà fún pé òun fẹ́ kú, pé òun ló àgbò tó dárúkọ yẹn gangan gan, àgbò yẹn gangan tẹ́mi Ọlọ́run bá wa sọ̀rọ̀ yẹn, òun náà fẹ́ fi pa. To cut it short, àtìgbà yẹn ó máa ń ṣe mí lóore pé téèyàn bá lè jẹ́ bí baby nínú Olúwa, màá wá lọ dúró sọ́fíìsì ẹ̀. Ọjọ́ tí mo máa tẹ́ ó ní ọjọ́ yẹn, mo kàn lọ sọ́fíìsì ẹ̀, mo jáde ní time tá à ń sọ, ₦50 gan ò wúlò mọ́. Ó kàn ní, ó ní, "Prophet Daniel." Mo ní, "Yes." Ó ní, "Ilé tẹ wọ̀ tẹ wọ̀ fi." Mo sọ́nu church táwọn èèyàn, àwọn tó ń kéńké, mo ní kò ní ìdí kíké, ara àwọn ìpèníjà ni. Ó ní, "Ìgbà tẹ wọlé, ₦50 tẹ mú dà?" Mo lé mi kẹ̀, ₦50. Àtìgbà yẹn ni mo ti, kò sí ẹni tó lè fi owó ra conscience mi, and I don't need anybody's money. Blessing tọ́nà bá máa ṣe fún mi, ó mọ àwọn tó máa rántí mi. Kì í yẹn kàn jẹ́ yẹpẹrẹ, mi ò lè máa kà á tán.
Ìjọ wo wà nínú yín dùn jùlọ, bóyá ẹyọ kan tẹ́ ẹ̀ lè gbàgbé nídìí iṣẹ́ Olúwa yìí?
Ah ah, n bá tiẹ̀ sọ pé ọjọ́ kan nínú mi dùn, gbogbo ìgbà nínú tèmi ń dùn náà. Even gan, ibìkan tá à ń gbé ká tó mọ Ọlọ́run, wọ́n fún mi ní oyè the happiest man on earth. Wọ́n pè bẹ́ẹ̀ ní Mubo Street nílọrin, very short street ní. Àwa táwa ń bẹ̀ ń gbà yẹn, àwọn lépa lẹ́sẹ̀, àwọn ìpátá ojú ọjà ni ńgbà yẹn. Wọ́n sì pè mí ní the happiest man on earth. So I'm always a happy man. Wọn náà lọ́lọ́run fi ń lò mí fáwọn tó ń lò mí fún.
Tọ́ ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń pè ní wòlíì wòlíì pé ah, ìránṣẹ́ Ọlọ́run rèé o, ìránṣẹ́ Ọlọ́run rèé o. Wọ́n tiẹ̀ nígbà kan ti wà rí tẹ́ ẹ wà nù taxi, wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ńgbà náà. Kí ni nǹkan náà?
Ah, ọjọ́ náà dẹ̀ ti ṣe díẹ̀ báyìí.
Yóò ti tọ́dún mélòó?
Ah, ó ti ń lọ bíi, ó kéré jù, 20 years.
20 ọdún sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Tí mo wà nínú taxi, ara obìnrin yẹn ó kàn mí báyìí, iná jó, ó pariwo pé àjẹ́ lòun ni.
Ah, ah. Láì buná sára.
Mo dẹ̀ ní, "Màmá, ẹ má bí, kí ló dé ṣe fi sámú ẹ mọ ẹ ara ẹ sámúra?" Mo tún fa màmá yìí, ó pariwo yeyeyeyeyeye. Ó ní taxi driver ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní, "Jámílẹ̀, jámílẹ̀." Wọ́n pè bẹ́ẹ̀ ní Aké ní Abẹ́òkúta táwa yìí.
Lábẹ́òkúta ni.
Bẹ́ẹ̀ ni, ó ṣe bọ́lẹ̀ nìyẹn. Àwa lọ sí màmá kan wà, màmá yẹn mú mi lọ sọ́dọ̀ bàbá wa tó ń pè ní bàbá Adébóyè nígbà yẹn. Bàbá Adébóyè gbàdúrà, ó gbọ́wọ́ lé mi lórí. Màmá yẹn máa ń wà lára àwọn màmá tí mo máa ń kó kiri, tá a máa ń gbàdúrà nínú igbó kiri ní ìta òsì náà ń pè bẹ́ẹ̀. Bá a ṣe dé, ká tó dé ìta òsì, taxi driver bá park. Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ń, "Daddy." Ó ní, "Ẹjọ́ ẹ." Mo ní, "Èmi ọmọ kékeré ni mí ń gbà yẹn, mo sì young, ẹ̀yin gan ni daddy." Ó ní, "À," ó ní, "Mo mọ̀ pé daddy ni mí." Ó ní kí n gbọ́wọ́ lé òun lórí. Mo ní, "Kí ló dé?" Ó ní, "Ọwọ́ tẹ gbélé ìyá yẹn tó jó tó," ó ní, "tẹ bá gbé mi lé mi lórí, mo mọ̀ pé ìyanu á ṣẹlẹ̀." Iná yẹn láti mo gbàdúrà fún taxi driver yẹn. Mo dẹ̀ fẹ́ fún lówó, ní, "Daddy, ẹ fowó lẹ̀." So ìyẹn ti pẹ́, àmọ́ iye ṣe àánú tó ti ṣẹlẹ̀ mí tí ìbá ṣe pẹ́.
Lòkìkí ẹ̀dẹ̀ tó sì ń kàn dàsìkò yìí.
Ṣé
Táwa fi gbọ́ ni ló já béèrè.
Ẹ mi ò mọ, àánú lẹ rí gbà.
Ó dáa, tá a bá ní àwo ọ̀rọ̀ ìgbésí ayé, tá a bá ní àtúnwò sáà wá sí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá, ìyà burúkú burúkú máa ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀. Ìmọ̀ sì wà, ọgbọ́n wà, kódà àwọn ipò wà. Ìran Yorùbá wọn lè sọ pé bóun tí wọ́n ṣe jẹ́, kódà lágbàáyé, orílẹ̀-èdè tó máa sọ pé ní gbogbo orílẹ̀-èdè àgbáyé, àwọn ọmọ ibo ló pọ̀ jù ńbẹ̀, ọmọ Yorùbá ẹ̀ rí wọn, kì í ṣe kèrémí. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn ọmọ Yorùbá sọ pé ẹ wá ń bí, wọ́n ní òṣàbò lè gbè mí.
Ilẹ̀ bó ṣe bá mi.
Ṣe bó ṣe bá mi.
Tó tó ṣe bí ìwé ẹ̀yìn àgbà o.
Ah, gbogbo Ọlọ́run ló làgbà, Ọlọ́run làgbà.
Tọ́ wọ́n wá ní Yorùbá Nation ni o, pé Yorùbá Nation ló lè ṣe é. Ọ̀pọ̀ àwọn wòlíì kan jáde, wọ́n ní Yorùbá Nation, pé Ọlọ́run fi àwọn pé yóò dúró. Àwọn wòlíì kan ní irọ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Kódà àwọn kan tiẹ̀ sọ pé olóṣèlú ni àwọn ń ṣe àgbélárugẹ fún, pé olóṣèlú ni o, olóṣèlú ni o, pé àwọn wá ní pé àwọn tó bá wa dé ibi tá a dé yìí gẹ́gẹ́ bí wòlíì àti ìránṣẹ́ Ọlọ́run, ìyàwó ló kọ sẹ́yìn.
Ah, ṣe é rí Yorùbá Nation, ṣe é fẹ́ kí n sọ̀rọ̀? Tí n bá tún lé ayé wá, Yorùbá náà ni màá yà.
Ah, kí ló dé?
Ah.
Ẹ̀rẹ̀ yà mí ńlẹ̀ ni.
Yorùbá ni màá yà. Yorùbá nífẹ̀ẹ́ èèyàn, Yorùbá kó èèyàn mọ́ra, ṣùgbọ́n Yorùbá náà ló ń yẹpẹrẹ ara wọn.
Lọ́nà wo? Lọ́nà wo? Ẹ ṣe àwò.
Èmi ti rìn káàkiri, mo ṣàṣàlàyé fún yín pé mo ti dé Kánò, mo ti dé gbogbo ìlú kiri, mi ò tí ì rí Yorùbá tó fẹ́ràn èèyàn, tó nífẹ̀ẹ́, tó kó èèyàn mọ́ra. Tẹ́ bá wo gbogbo ìlú pátá, Yorùbá ló ní làákàyè jù. Yorùbá ló ní ẹ̀mí ẹ̀kọ́ táwọn olóyìnbó ń pè ní education.
Ṣé ṣe torí pé ẹ jẹ́ ọmọ Yorùbá lẹ ṣe ń sọ bẹ́ẹ̀? Ẹ pé wọ́n ní má bá fún kinní kan lọ́kọ́, ọ̀dọ̀ rẹ̀ ní òrò sí o.
Rárá, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ kan, mo máa ń wà liberal, mi ò kì í fì síbì kan fì síbì kan. Ẹ máa wo gbogbo àwọn ẹ̀yà tó kù, ẹ máa rí pé Yorùbá nìkan ni tí ọmọ ẹ bá ṣe ní, kódà kó ọmọ Yorùbá ṣe Haúsá ń ṣe Haúsá, á bá wí lójú Haúsá, tó bá ṣe Ìgbò, á bá wí lójú Ìgbò. Àwọn tó ẹ̀yà tó kù máa ń gbèjà ara wọn ni. Ìdí rèé tí mo fi sọ pé tí n bá táyé wà, màá jẹ́ Yorùbá. Yorùbá kó yàn mọ́ra, Yorùbá wà very very accommodating. And Yorùbá Nation tá a dẹ̀ ń sọ, èmi ò lè against kí wọ́n má ṣe Yorùbá Nation, ṣùgbọ́n àwọn tó against ẹ̀ náà tá a jọjọ́ ọmọ Yorùbá, a lè blame wọn púpọ̀.
Akílódé?
Ó depend lórí ibi tí gbogbo ẹ̀ bá fi sí.
Àwọn ibo ló ń fì sí?
Ẹ ṣe. Tí ebi bá pààyàn, ẹnìkan sọ pé ẹ òun lè sọ pé torí pé ebi pààyàn kó dọ̀bálẹ̀ fún màálù, ẹlòmíà dọ̀bálẹ̀ fún gbìn.
Pé yóò tiẹ̀ tó fi màálù lé pé
Á fi màálù rẹ̀, á dọ̀bálẹ̀ fún gbìn. Ebi ló pa àwọn wọ̀nyẹn. Atọ́kùn, ebi ló pa àwọn wọ̀nyẹn. Tébi bá dé, èèyàn ń sọ̀wànú gbà míì. Àmọ́ Yorùbá Nation, nǹkan tó dára púpọ̀ nítorí kò sí ohun àlùmọ́nì kan láyè tí ò sí nílẹ̀ Yorùbá. Epo tó láwọn discover, ó wà nílẹ̀ Yorùbá. Bitumen tó fi ń ṣe títì, ó wà ní Ondo State. Ògùn waterside ní Ògùn State bí wọ́n ti di ìlú kan wà tó ń pè ní Àrà Ọ̀rìn ní Kwara State, wọ́n náà ti tún discover. Ilẹ̀ Kwara State dẹ̀ ní ilẹ̀ Yorùbá ni, wọ́n ti tún discover epo ńbẹ̀.
Gold wà lọ́sùn.
Gold wà lọ́sùn. Ẹ ṣe gbogbo nǹkan tó lè fi develop Yorùbá wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n nǹkan burúkú ni ká máa discover nǹkan lórí ilẹ̀. Wọ́n tó discover nǹkan lórí ilẹ̀, wọ́n dẹ̀ tó sọ ilẹ̀ rú lórí ilẹ̀. Nǹkan tó fà á rè. Yorùbá Nation dára, ó dára púpọ̀.
Ó dà, àwọn olóṣèlú wọ́n ń dúró dúró pé Yorùbá Nation kò jọ láyé, pé kò lè ṣeé ṣe lójú ayé tàwọn àtẹ. Kí lẹ rò pó fà á?
Nǹkan tó fà á, èmi àtọmọ mi kan sọ̀rọ̀ nìkan bíi last year. Bẹ́ẹ̀ ṣe interview mi yìí náà ni mo kàn sẹ́yìn bíi pé mo máa ń béèrè nǹkan, mo máa ń wádìí nǹkan. Bóyá nǹkan tẹ́ fi wá mi kàn náà nìyí, mo máa ń wádìí nǹkan kiri. Mi ò fẹ́ ẹ kódà pé bóyá decision tèmi nìkan ló ń ṣẹlẹ̀, mo kàn ń wádìí lára. Ọmọ mi kan wá sọ̀rọ̀ kan tó wà very very reasonable, which I think is very very right. Ó ní àwọn politician wọn yẹn, I'm very sorry to say, ó lè ló pọ̀ jù nù wọn, because wọ́n ti mọ̀ wípé, ẹ̀mi ò ní dárúkọ ẹ̀yà kankan, àwọn ẹ̀yà tó dominate gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, tó bá ti di àwa ara wa, àjọgbọ́n ni, àjọkàwé ni, wọn ò ní lè róúnjẹ jẹ bó ṣe ń jẹ. Wọ́n prefer láti máa jẹ́rú fún wọn, káwa jẹ́rú fáwọn tó jẹ́ èèyàn tiwa náà. Láwọn èèyàn wa ni o, àwọn èèyàn wa tó wà lókè tó jẹ́ politician, wọ́n fẹ́ jẹ́rú fún àwọn Àwọn ará bí, so that àwa tá a jọ mọ ìyá wọn,
Àwọn ará bí. Ọmọ ẹ̀yìn náà ó lè jẹ́rú fáwọn.
So wọn nǹkan tó fà á nìyẹn. Àwọn tó wá ń discourage àwọn tó ń sọ wípé a lè dá wà. Bó ṣe rí nìyẹn, tó kù.
A rí nígbà òṣèlú ìdìbò tó kọjá yìí, síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá Ará àwọn míì tó tún sì sọ pé sẹ́ àwọn olóṣèlú yìí, àwọn sì ní sẹ́, àwọn sì ní kí wọ́n tukọ̀ lọ. Àwọn kan wá ní láti ẹjọ́ ìtàn tí ń ṣe bọ̀, pé kí ni dàda wọn dà o fún ìlú? Kí lẹ rí sí yẹn náà? A sì ráwọn wòlíì kan náà o tó yẹ pé wọ́n gbé wọn lérí, wọ́n ti ń sọ àsọtẹ́lẹ̀ oríṣiríṣi. Ṣọ́lọ̀ náà ló rán wọn bẹ́ẹ̀.
O ò lè bú ẹni tó o bá ń jẹ lábẹ́ ẹ̀.
Ọ̀rọ̀ rèé o.
Wọ́n ń paná òdodo ní ìtorí oúnjẹ. Ó wà nú Bíbélì náà. Ó ní, "Don't take gift, for the gift blinded the eyes of the wise and perverted the word of the righteous." Ó ní má ṣe gba ọrẹ, àwọn ọrẹ. Nǹkan tó ń tà ní sọ ni pé àwọn ẹ̀bùn èké kan wà, àwọn ẹ̀bùn ìkà wà, torí pé ẹ̀bùn ló ń fọ́ aríran lójú, ẹ̀bùn ló ń da àbàwọ́n sí ohun olóòótọ́. Bó ṣe rí ni mo ṣe sọ fún yẹn. Nǹkan tó fà á nìyẹn. Gbogbo àwọn tó sọ pé Yorùbá Nation ò lè dúró yẹn, especially àwọn politicians yẹn, wọ́n ń promote ẹ̀ ní. Sáré sọ pé àlè dá wà. Ẹ wo ìgbà tí ọ̀rọ̀ ṣe coup 1966 Biafra ṣẹlẹ̀, ó dé stage kan, tẹ́ bá gbọ́ nǹkan tí Ojukwu sọ kó tó kú, ó ní the best president Nigeria has ever lost is Awolowo, despite the fact pé Awolowo gan ló against yan wọn, torí pé ìgbà tí Awolowo jẹ́ minister of finance, kò sí any record wípé Awolowo kó jẹ àbó embezzle. So ọmọ Yorùbá sáà ni a sì nílò àwọn wọ̀nyẹn náà nílẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n lè ṣe é, ṣùgbọ́n wọ́n ti mọ̀ láwọn politician tó wà lókè yìí, òun náà fi sọ pé a ò lè dá dúró. Nǹkan tó fà á nìyẹn, atọ́kùn.
Ọ̀rọ̀ Yorùbá ó ti wá ń dàbí ọmọ ẹlẹ́ran tó ń jẹgun, ọmọ aláṣọ tó ń wà kísà. Gẹ́gẹ́ bí wòlíì, a ti máa ń rí àwọn àrítọ́ka bẹ́ẹ̀ nínú Bíbélì. A rí ìgbà kan tó jẹ́ pé àwọn ọmọ Israẹli, bọ́lọ́run ṣe nífẹ̀ẹ́ wọn tó, Ọlọ́run dídí fààyè gbà wọ́n kan jìyà. Ṣé a fẹ́ sọ wípé Ọlọ́run kàn dídí fààyè gba ohun tó ń ṣẹlẹ̀ sí Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí ni, ìyẹn ìran Yorùbá lọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe àwò, kí lẹ rò pó fà á?
Ṣé rí tí àwọn ọmọ Israẹli tẹ́ sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ti ṣẹ̀ sí Ọlọ́run tí wọ́n jìyà, ṣùgbọ́n tá a bá wo ìwé Judges tó ń pè ní ìwé onídàájọ́, ó dẹ̀ dájọ́ fún wọn lóòótọ́. Orúkọ ro ìwé yẹn púpọ̀. Wọ́n á ní tó bá tún ṣẹ̀, Ọlọ́run tó fìyà jẹ wọ́n. Tó bá tún yá lọ́wọ́ àwọn Mídíánì, ó dé stage kan, wọ́n ní wọ́n jẹ ìyà. Ó ní and they were living in impoverishment for 40 years. Àfìgbà tá a gbé ọkùnrin kan wà tó ń pè ní Otnieli, arákùnrin Kélẹ́bù, jáde. Kí ló ṣẹlẹ̀ ni pé wọ́n ní wọ́n pera wọn jọ, wọ́n tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ páwọn ti ṣẹ̀. Nǹkan tó fà á nìyẹn. Tí ẹlẹ́ṣẹ̀ bá, tí olódodo bá dẹ́ṣẹ̀, bàbá olódodo tó ń jẹ́ Ọlọ́run àwa máa ń mọ̀ fi aláìṣòdodo fìyà jẹ olódodo. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àjìyà torí wípé àdẹ́ṣẹ̀. Yorùbá dẹ́ṣẹ̀ jìnnà, adalẹ̀ ara wa jìnnà. Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé wọ́n dalẹ̀ Yorùbá, ṣùgbọ́n àlè máa dárúkọ wọn torí ẹlòmíì jẹ́ bí bàbá nù wọn. Àti ẹlòmíì ti lọ, ẹlòmíì wà láàyè.
Kí wá ló yẹ kí ìran Yorùbá máa ṣe láti jàjàbọ́ kúrò ní oko ẹrú yìí? Torí àwọn ọmọ Ísírẹ́lì kan tó jàjàbọ́ ńgbà náà, Ọlọ́run kìlọ̀ fún wọn pé ẹ lọ ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí. Oríṣiríṣi àkà nínú Bíbélì bẹ́ẹ̀. Táwọn àyípadà yẹn dẹ̀ dé ńgbà tí wọ́n tẹ̀lé ìlànà Ọlọ́run. Ìgbà tó ti dùn mọ́ wọn díẹ̀, wọ́n tún padà. Tó bá tún yá, tíyà bá tún jẹ wọ́n, wọ́n tún rántí padà. Kí lẹ rò pé yẹ kí ìran Yorùbá máa ṣe?
Ṣé ẹ rí kinní kan ṣẹlẹ̀? Ṣe wọn pé ìran Yorùbá a ní problem kékeré kan? Problem kékeré ta dẹ̀ ní ni pé kékeré ni lójú tèmi. Kìrìsìtẹ́nì wà, Muslim wà, abọ̀rìṣà wà. Kò di dandan tá a bá agree láti pera wa jọ, kò di dandan. Ṣùgbọ́n kí ní kálukú nǹkan tó mọ̀ lọ́ fi gbàdúrà fún Ọlọ́run yẹn, number one. Then number two, má dẹ́sìn nínú ahun.
Má dẹ́sìn nínú àwọn.
Má dẹ́sìn.
Ọ̀rọ̀ yẹn kì díẹ̀ o. Ẹ bá wa tú.
Kò tí ì sí nǹkan tó ga nílé ayé yìí, ní ilé ayé yìí, tó jẹ́ wípé tá a bá ti fi fífúnni sí i tí kì í rọrùn.
Tá a bá ti fi fífúnni sí i.
Fífi fúnni. Ìwé mi kan wà tí mo write, I said, "If you are not giving, you will have a misgiving." Pé tó o bá mọ bá ṣe ń fi lẹ̀, wà á ní wàhálà. Ṣe rí ẹ Bíbélì tó jẹ́ pé ọ̀nà ìlànà tèmi, ká ní mo mọ Quran ní máa kó tiẹ̀ ẹ́n, ṣùgbọ́n Bíbélì tó jẹ́ ọ̀nà ìlànà tèmi, wọ́n ní wàhálà kan dé. Country mẹ́ta, orílẹ̀-èdè mẹ́ta ló gbógun dìde sí Israeli ní àsìkò ọkùnrin kan tó ń pè ní Jehoshaphati.
Wọ́n ní ṣùgbọ́n ó wá declare fún gbogbo ìlú pátá pé kó gbààwẹ̀ àti àdúrà. Ìrúbọ nìyẹn. Then ó gbọ́ ohun tí oníkálukú ní, wọ́n fi sin Ọlọ́run. Ọlọ́run dẹ̀ yanjú gbogbo ìṣòro yìí. So ẹ lẹ à kò sí bá a ṣe lè ṣe é sẹ́ńtì gbọ́n àtọ́kùn, kò sí bá a ṣe lè ṣe é tó jẹ́ wípé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, tá a bá ti fi fífi fún ni sí a lè gbádùn.
Ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ jẹ́ ọ̀làwọ́.
Ọ̀làwọ́. Ẹ ṣe ẹ̀yin gbọ́ Yorùbá jù mí lọ.
Kó lẹ́mìí Àánú ọmọdé làwọn akọ́lọ́mọ ṣàdó ọ̀dà. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run báyìí, ẹ ti ń fáwọn èèyàn lámọ̀ràn lọ náà nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òwe lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
A sì tún mọ̀ yín gẹ́gẹ́ bí olórin. Ẹ já mu láti ibi ìwé. Ìwé mélòó gan lẹ ti kọ?
Ah, ẹ kò pọ̀ púpọ̀ náà, ṣùgbọ́n mo ti ó kéré jù, mo sì kọ bíi méje.
Ṣé ẹ lè dárúkọ wọn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀yá.
Èmi ni mo kọ "You Are Not Born to Fail".
You Are Not Born, To Fail.
Born to Fail. A ò dá ọ láti kùnà ní èdè Yorùbá, tá a bá fẹ́ sọ ní èdè Yorùbá. Èmi ni mo kọ Prayer Champion.
Prayer Champion.
Champion. Àwọn míì máa ń sọ pé prayer warrior. Ẹni tó bá jẹ́ warrior, ó lọ sógun with the dilemma of winning or losing. But champion, ó ti win kó tó lọ sógun.
Ó tó lọ sógun.
Ó ti win lọ́kàn rẹ̀ kó tó. So ó lè kàwé Prayer Champion yẹn kí ìyanu. Òyìnbó kan kàwé mi ní Cyprus, ó send sí mi. Ó ní kíní kan láti kékeré, ó ló máa ń rìn ní gbogbo ara òun. Nígbà tó ń ka ìwé yẹn, òun lọ́nà sì yanu láyé o. A lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dẹ̀ fi ìmoore hàn. Òyìnbó gangan ni.
Òyìnbó gangan ni.
Òyìnbó gangan ni.
Ọ̀dà, yàtọ̀ sí yẹn, wo lẹ tún kọ?
Èmi ni mo kọ Legend in the Hand of God.
Legend.
Àwọn akọni ní ọwọ́ Ọlọ́run.
In the Hand of God.
Ìwé yẹn is full of quotable quotes and word of wisdom. Èmi ni mo kọ 50 Things to Know at 50. Nǹkan 50 tó yẹ kó o mọ̀ nígbà tó bá tó 50 ọdún.
50.
Àwọn kan wà tó yẹ kó o jẹ́ láyé. 50 Things to Know at 50 yẹn, bó ti ẹ̀ fi ṣe 50 birthday mi ní sáà. Torí àwọn tó ti mọ̀ nípa mi ò gbogbo àwọn ìwé mi à 50 Things to Know at 50 yẹn, òun la ṣe ìgbé sórí Amazon sí. Láti ọjọ́ tí mo ti ń ṣe kíná burúkú ẹ̀ tí mo ti ń kọ̀wé, mo ṣẹ̀ ṣe ni, mo ṣẹ̀ fi sínú internet for the first time. 50 Things to Know at 50, òun ló wà ńbẹ̀. Èmi ni mo kọ You Can Recover All. Ìyẹn àti àgbéjáde sórí afẹ́fẹ́ àti ẹ̀ tí print ẹ̀. Ó ní ìwé tí mo ti kọ jù tó yẹ pé mo dúró tí ìwé yẹn báyìí, revelation dẹ̀ ń jáde, ìfihàn oríṣiríṣi ń jáde. Ìyàwó mi wá gbóúnjẹ wá bá mi ní ọ́fíìsì, mi ì jẹun títí di alẹ́, mi ì dẹ̀ rántí pé oúnjẹ ebi ń pa mí.
Ẹ rántí pé bí ń pa yín.
Mi ò rántí pé ebi ń pa mí, torí pé ìwé yẹn bíi pé àwọn áńgẹ́lì wá. Of recent, mo ṣe kọ̀wé kan ìgbà COVID-19, mo kọ Angel of Money.
Angel of Money.
Áńgẹ́lì owó. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe pé bóyá yaba áńgẹ́lì gangan ni, ó ní àwọn nǹkan kan tó yẹ kó o ṣe. Tó o bá ṣe, áńgẹ́lì owó máa dá ẹ lọ́jọ́, wá tún wá sọ ẹ́ dòtòṣì.
Ó kù ìkeje.
Èmi ni mo kọ ẹ ṣé ìkejì náà? Èmi ni mo kọ, mo ti sọ You Can Recover All. Èmi ni mo kọ Meaningful Prayers and Testimonies.
Meaningful
Prayers and Testimonies. Meaningful Prayer and Testimony yẹn, ẹni tó bá ka ìwé yẹn, mi ò ní single copy mọ́. 50 Things to Know at 50 tí mo kọ last gan, nígbà tí mo ṣe 50 mi lọ bí ọdún bíi 7 báyìí, mi ò ní copy kankan mọ́. Meaningful Prayer and Testimony yẹn, àwọn ẹ̀rí tó wà ń bẹ̀, ò ní believe ẹ̀. Ibẹ̀ ni mo ti sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe àánú àti májẹ̀mú tí mo ní pẹ̀lú Ọlọ́run. Òun ni a fi ń sọ̀rọ̀ ọba. Àwọn tó bá ìjọ kékeré tọ́lọ́run fún mi, wọ́n máa ń sọ kíní kan bẹ̀, wọ́n ní àṣà tó wà ń bẹ̀, tó bá débẹ̀, tó bá bẹ̀rẹ̀ pé Apostle Daniel Ayọ̀lá ní church wọn, níwọ̀n ìkún kékeré ní church wọn.
Wọn ìkún kékeré.
Yes, torí wípé jẹ́ ìsọ kíní kan fún ẹ, tó bá máa ṣe, tó bá máa help èèyàn fún nǹkan kan, ó ti la ìṣòro ẹ̀ kọjá. Wọn ò lè kú kékeré, torí pé àti kékeré ni èṣù ti fi kú dán mi wò tí Ọlọ́run gbà mí. Ó tó Ọlọ́run gbà mí láti máa gba àwọn èèyàn ni. Inú Meaningful Prayer and Testimony yẹn, ibẹ̀ ni mo ti sọ nípa 34 ní wá, September 19, 1995. 34 wá ní wá nínú mọ́tò, accident ṣẹlẹ̀, 31 died on the spot. Ó kà wá mẹ́ta. Inú àwa mẹ́ta tó kù, àǹtí mi kan wà ń bẹ̀, wọ́n gé ẹsẹ̀ èèyàn kan. Inú àwa méjì tó kù, àǹtí mi yẹn, ẹsẹ̀ ò balance lọ títí. Òun dẹ̀ ló fẹ́ mú mi lọ síbi tí mo fẹ́ wá ṣẹ́ ń gbà yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ lọ́mọ lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó kú. Àwa méjèèjì, Ọmọ tó gé ẹsẹ̀ yẹn, ó ṣẹ̀ ṣe wedding ni. Ọkọ sọ fún wípé ẹsẹ̀ yìí lòun like jù lára ẹ̀. That is why tó yẹn tó máa fẹ́ yàn fẹ́ tọkàntọkàn, kì í ṣe pé ojú ni mo like, ẹsẹ̀ ni mo like. Kò fẹ́ mọ́ o, ibẹ̀ ló ti divorce. Ìyẹn wà lọ́sibítù inú ìrora. Ìyẹn kọ́ ni àbáwá débi, ṣùgbọ́n ara àwọn ìwé tí mo kọ nìyẹn. Mo tún kọ àwọn ìwé over 2,000 prayer point tá à ń pè ní "My Life Must Be Meaningful Prayer Point". Gbogbo yẹn máa wọnú internet láìpẹ́.
Ẹ bó làwọn èèyàn ṣe lè rí yàtọ̀ sí pé ó máa wo orí íńtánẹ́ẹ̀tì? Ó dà, wọ́n lè tá a bá máa fi parí, a máa fi nọ́mbà yín síta fáwọn tó bá fẹ́ ní kí wọ́n lè fi ní. Ó dà, ìwé tẹ́ ẹ kọ ẹlẹ́kọ̀ọ́, "You Are Not Born to Fail", Kí ló wá sí yín lọ́kàn tẹ́ fi kọ́?
Bẹ́ẹ̀ni. Ìtumọ̀ nǹkan tó wá sí mi lọ́kàn ni wípé ìgbà kan wà tí mo ní problem kan gbà tí mo wà ní Kánò. Bí mo ṣe gbóhùn Ọlọ́run náà ni mo ìgbà ni mo bẹ̀rẹ̀ sí gbóhùn Ọlọ́run. Mo wá mú orí mi báyìí, mo wá bẹ̀rẹ̀ sí họ pé ìwọ orí yìí, kí ló dé tó wá sáyé wá jìyà tó? Mo kàn gbóhùn Ọlọ́run ni wípé sọ àsọtẹ́lẹ̀ rere sí ayé ara ẹ. Ìyẹn túmọ̀ sí wípé a ò dá mi láti fail láyé. Èmi ò mẹ́ni tó ń gbọ́ mi báyìí, mi ò mọ nǹkan tó ń là kọjá pé a ò dá ẹnì kankan láti fail, ṣùgbọ́n báwo ló ṣe rìnrìn àjò ẹ, òun ló ṣe pàtàkì.
Ẹ ṣé ẹ ti gbàgbé nínú ìwé mímọ́ tí wọ́n ní ẹnìkan ó mú orí burúkú wá sáyé àbí nǹkan pé ṣùgbọ́n ó Jábẹ́sì.
Jábẹ́sì. Bẹ́ẹ̀ ni.
Ṣé ìṣe ìtumọ̀ ẹ̀ ni pé irú ẹni yẹn ìkùnà la lè tún pè náà kó tó di pé ipò nǹkan yí padà?
Ẹ ṣe inú mi tiẹ̀ dùn Ibi tí ẹ tiẹ̀ gbégbá yẹn, inú mi dùn padà. Ṣé legend in the hand of God mi, mo sọ pé kíní kan, God cannot put you in his hand when you don't have anything in your hand to show. Ọlọ́run ò lè fi ẹ́ sọ́wọ́ ẹ̀ tí wọ́n gan ò bá ní nǹkan rere lọ́wọ́ ẹ̀ láti fi hàn pé mò ń ṣe nǹkan rere. Tí ìyá èèyàn bá gégùn léèyàn ẹ́, ìyá ẹ̀ kọ́ lọ́lọ́run ẹ̀ gba torí òkè lọ. Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Jábèsì nìyẹn. Jábèsì wọnú májẹ̀mú Ọlọ́run, ó mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyá tó bí gangan gan, àmọ́ nǹkan tó ṣe, àmọ́ nǹkan tí bàbá ṣe fún ìyá, ó dẹ̀ sọ de olórí burúkú ọmọ, ó pè ní olórí burúkú ọmọ. Orí burúkú yìí ni ò jẹ́ kí Jábèsì òun lègún yẹn fi ń jayé, tó fi ń ṣègbéraga láyé ẹ̀. Ṣùgbọ́n Jábèsì tètè gbọ́n, he put himself together, ó bá gba orí òkè lọ. Kò tiẹ̀ bá ìyá ẹ̀ jà, torí pé Bíbélì sọ wípé bọ̀wọ̀ fún bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Kò tiẹ̀ sọ pé ìyá ẹlòmíà ní ìyá òun ló ń ṣe òun. Tí ìyá ẹ̀ bá tún wá ṣe, á tún wá padà lọ bá àwọn àjẹ́ yẹn pé ẹ jọ̀ọ́ o, ẹ bá mi ṣe dáadáa. Ó bọ̀wọ̀ fún ìyá ẹ̀, kò bá ìyá ẹ̀ ágí, ó dẹ̀ lọ sórí òkè. Àdúrà àkọ́kọ́, àdúrà bíi mẹ́rin àbí márùn ni òun ló bá lọ. Wọ́n ní Ọlọ́run dẹ̀ gbọ́ gbogbo ẹ̀, ayé ẹ̀ dẹ̀ dá.
Ó dà, olórin kan ní Nàìjíríà, olórin ẹ̀mí, ó kọrin kan ńgbà kan, máa kọ́, ó ṣe ṣe káwọn èèyàn rántí, mo sì fẹ́ rántí díẹ̀. Ó ní àwọn kan wáyé, wọ́n jádùn ààyè títí. Ó kọ ìgbà tó kọ yẹn gúnlẹ̀, ó wá tún gbé ìmíì wípé àwọn kan wáyé, wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn sòpéré ẹkún títí ikú fi pa wọ́n, wọn ò rẹ́nu dúpẹ́, something like that. Bó ṣe kọ́ nìyẹn nínú orin yẹn. Tọ́pẹ́ Àlàbí ni mo ń sọ. Irú yẹn ń kọ́ àwọn kan wà tẹ́ pé wọ́n wá sáyé, síbẹ̀síbẹ̀ ibi kọ̀ náà ni dópin. Kí ló fà á tí táwọn fi rí bẹ́ẹ̀?
Bíbélì sọ pé ègún kì í wá lásán bí kò ṣe pé ó wá láti ibì kan. Kò tí ì sí ẹnìkan tó bá Ọlọ́run rìnrìn àjò àdúrà àti àwẹ̀ àbí nínú ẹ̀mí tí ì yege. Àmọ́ tó bá ti ń gbàdúrà lọ, tó rí pé bó ṣe ń gbàdúrà náà ló ń le, o nílò ìtúsílẹ̀ kúrò nínú ègún, bóyá ìran bàbá ẹ̀, bóyá wọ́n ti pààyàn kan rí àbí kankan ti ṣẹlẹ̀, òun láti gba ìtúsílẹ̀. Nǹkan tó fà á nìyẹn. Kò sí ẹnìkan láyé. Ṣé rí àwọn tó sọ pé wọ́n jẹ ayé yẹn, wọ́n kàn jẹ ayé, àwọn kan dẹ̀ wà, wọ́n dẹ̀ wá jìyà bẹ́ẹ̀ yẹn, wọ́n á jìyà bẹ́ẹ̀ yẹn nítorí pé wọ́n wọnú májẹ̀mú gidi. Wọ́n tó bá wọnú májẹ̀mú Ọlọ́run, nínú Psalm 50 orí 5, ó ní kó àwọn ènìyàn mímọ́ mi jọ tó ti bá mi dá májẹ̀mú. So ó ní nípa ìrúbọ. Ibi tí mo ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nìyẹn sà, tẹ bá rántí tí mo sọ wípé a ò lè gbàdúrà kí ìyanu ṣẹlẹ̀ tá a bá fi fífi fúnni sí. Ìgbà míì máa ń wà, mo ní àwọn kọ̀ọ̀kan tí mo máa ń nǹkan tó pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ní àwọn opó tí mo máa ń fún ní nǹkan. Owó ara mi tí n bá ti ní, mo máa ń fún àwọn èèyàn, àwọn opó ní owó. Àwọn opó, mo máa ń fún wọn ní ọ̀rọ̀. Ṣé ti understand? Mo máa ń fún wọn ní nǹkan láwọn opó yẹn. Àwọn opó tí mò ń fún ní nǹkan yìí, ṣé ń gbọ́ atọ́kùn? Atọ́kùn ètò?
Àgbọ́yé.
Àwọn opó tí mò ń fún ní nǹkan yìí, Ọlọ́run ṣe ìyanu láyé mi. Àwọn nǹkan míì wà tó le koko fún mi tí mi ò lè achieve.
Tí n bá ti fún àwọn opó yìí, tí mo fún àwọn ọmọ aláìní baba níwọ̀nba díẹ̀ tèmi náà ní, ìyanu á dẹ̀ ṣẹlẹ̀ láyé mi. Aládùúà gbọ́dọ̀ máa fi nǹkan kún àdúrà ẹ̀, bóyá láti ran àgbàlagbà kan ládùúgbò lọ́wọ́ ni o, bóyá láti ran ìránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni o, bóyá láti ran ẹnìkan tẹ́jọ́ ń gbàdúrà bí má máa nìkan dá gbogbo ẹ̀ jẹ. Àdúrà ò lè gbà tẹ́ ẹ̀ bá fi nǹkan lẹ̀ fún sí.
Ìwé kan tẹ́ ẹ kọ, ó ní 50 Things to know At 50.
to know at 50. Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò kì í díẹ̀ o. Kí lẹ kọ́kọ́ rí tẹ́ fi kọ yẹn?
Ṣe rí 50 50 làwọn olóyìnbó ń pè ní golden jubilee.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má rí pé jubilee yẹn, jubilate náà ló ti wọnú jubilee. Àjọyọ̀ ní ọdún 50 jẹ́, ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ kó o ti ní kó o tó tó 50, tó o bá ní àjọ yẹn, ò lè ṣẹlẹ̀. Nílé àwọn bíi summary ìwé yẹn, mo wá sọ pé if you are supposed to achieve some things at 50 and 50 things is a golden jubilee, then you need to jubilate. Àwọn nǹkan kan wà tó yẹ pé 50 ní 50 ọdún, tó yẹ pé gbogbo ìyà tó ti jẹ láyé, ó yẹ kó máa kéré. Tó o bá tí ì kéré ẹ̀, á jẹ́ pé Ọlọ́run ní jẹ́ ká wá sáyé asán mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn ìwé yìí tó bá kà, àwọn nǹkan kan wà níbẹ̀ tó yẹ pé gbogbo nǹkan tó yẹ kó achieve ní 50, àti tó mọ̀, àti nínú ọ̀rọ̀ sísọ, àti ibi tó yẹ pé 50 years old as an elder, the Bible say elder deserve double honour. So kì í ṣe gbogbo ẹ̀ lówó. Àwọn nǹkan ibi tó yẹ kó rìn sí tí at the age of 50, ibi tí àwọn tó yẹ kó bá rìn at the age of 50. So
Kí ni díẹ̀ lára nǹkan tó yẹ kí èèyàn ti ní at the age of 50?
At the age of 50, ó ti yẹ kó jẹun kù fún, kì í ṣe fọ́mọ ọmọ ọmọ.
Ọmọ ọmọ.
Bẹ́ẹ̀ ni, mo kàn á fi ṣàpẹẹrẹ ni, ṣùgbọ́n ó pọ̀ ń bẹ̀ torí pé èmi ò mọ̀ pé interview máa gba gbogbo eléyìí náà.
Ẹ àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé èmi ti rí èèyàn kan bẹ́ẹ̀ lókè òkun lọ́hùn-ún, nílùú òyìnbó. Ó ṣe wà nílùú òyìnbó tó, ó ní owó, ṣùgbọ́n tó máa ní kọ́kàn tọ́ka sí nǹkan tó ti ṣe pé ókè o, pé bóyá ilé ni o, bóyá ilé iṣẹ́ ni o, Bóyá ó sì ti lé ní 50 báyìí.
Kò rí kankan ṣe.
Irú ẹni yẹn náà ṣáà lè sọ pé kò tí ì ní nǹkan tó yẹ kó ní at 50 ṣá?
Kò dẹ̀ rí kan ṣe. Kíní kan wà tó ń pè ní alábàárìn ibi. Tí alábàárìn ibi bá wọnú ayé èèyàn, kó là kó lu, ó lè ṣe rere.
Kó là kó lu, irú ẹni náà lè ṣe
Alábàárìn ibi bá ń báyàn rìn.
Kí wàá lọ́nà àbáyọ fún rẹ níbẹ̀?
A ṣe deliverance ni. Tó bá mọ, tó bá ní ẹni tó lè gbàdúrà fún, tó ní wòlíì tó yanrantí, tó mọ irú àwọn àṣírí wọ̀nyí, ìyanu á ṣẹlẹ̀ láyé. Ọmọ kan sẹ́ńgbẹ́sà àti sọ nínú church rí, ọmọ kan ó ti gbàdúrà gbàdúrà gbàdúrà, fẹ́ lọ sí Amẹ́ríkà, ẹ̀mí fẹ́ bọ́. Atọ́kùn, mo rò pé ń gbọ́n báyìí.
Àgbọ́yé.
Ó ẹ̀mí fẹ́ bọ́. Alábàárìn ibi kò fẹ́ mọ̀ bóyá ó wà lamẹ́ríkà, àfi tá a bá já dànù. Bó wù ẹ́ kó wà ní
Spain, UK.
Ìyẹn tiẹ̀ kọ́. Tó bá tiẹ̀ wà nílùú tó kéré jù ní Nàìjíríà wà yìí,
Bóyá abúlé kan.
Abúlé kan, tí alábàárìn ibi bá fi ẹ́ lẹ̀, your product Your product there will be well sought after globally.
Tayọ.
Gbogbo ayé máa wá kiri nínú village lásán tí ò séèyàn bẹ́ẹ̀. Ẹ gbọ́n táwọn Yorùbá sọ, àwọn àgbà sọ pé ìgbẹ́ lowó wà. To cut it short, kí n má deviate kó n gbé inú ọ̀rọ̀ tá à ń sọ. Ọmọ tí mò ń bá yín sọ yìí, ó lọ sí ìlú òyìnbó, eṣinṣin eṣinṣin lásán ní alábàárìn ibi ẹ̀.
Eṣinṣin lásán.
Bẹ́ẹ̀ ni, àjẹ́di eṣinṣin wà lórí irun ẹ̀, ó dẹ̀ wọnú aeroplane pẹ̀lú ẹ̀.
Òun ò sì mọ̀.
Ó dẹ̀ mọ̀. Báwo ló ṣe máa ń lùsì gbogbo nǹkan tó bá fẹ́ ṣe? Á kàn misbehave ni.
Á ṣìwà wò.
Eṣinṣin yẹn máa pọ̀fọ̀ sí lórí. Tó bá ti pọ̀fọ̀ lé lórí báyìí, á kàn sí sọ ni. Bó ṣe dé John JF Kennedy Airport ní bóyá New York ni, ibi ọ̀hún náà ní lamẹ́ríkà, ó kàn bẹ̀rẹ̀ sí ṣe bí ọ̀hà bí ọmọ ìta. Ó dẹ̀ mọ̀ pé àwọn olóyìnbó yẹn, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, wọn ò rán yàn ṣẹ́ o.
Wọ́n palẹ̀ mọ́ kíá.
Ó ní, "What are they? Go fuck you, I'm here now." Ayé kìíní kan, ojú wọn ti já, mo ti débẹ̀. Báwọn yẹn is this one is insane kìíní kan, wọ́n gbé lọ sí.
Wọ́n bá gbé e ní pàkà ìyáká.
Wọ́n gbé lọ síbi tí wọ́n máa ti tọ́jú àwọn aláìsàn náà. Kò sí nǹkan tó ṣe mí. Airport ló fojú kan tán fi dìbò ti wálé. So tó bá dẹ̀ tún escape, tó bá débẹ̀, tí alábàárìn ibi yẹn bá tún gbà wọnú ilé, á máa sọ fún kó máa misbehave, àbí kó sọ fún pé kó ṣe owó ná, àwọn nǹkan tó yẹ kó ṣe. Alágbàro Nàìjíríà gan àríṣe jùlọ.
Àríṣe jùlọ.
Bẹ́ẹ̀ mo ṣe sọ fún yín, tí alábàárìn ibi bá wà láyé ènìyàn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Wà tó jẹ́ pé wọ́n wà nírú ipò báyìí, kódà wọ́n ti sáré sọ́tún, sáré sósì, wọ́n ti lọ bá wòlíì lọ́tún, bá wòlíì lósì, ṣùgbọ́n ibi kọ̀ ló jẹ́ fún wọn. Báwo náà ṣe mọ wòlíì tọ́lọ́run rán sáyé wọn? Àbí àwọn wòlíì wọ̀nyẹn náà tí wọ́n ti lọ ń bá ṣáfẹ́ sọ pé wọn kì í ṣe wòlíì tòótọ́ ni?
Ẹ a ò fi rán mi láti condemn wòlíì kankan, ṣùgbọ́n kinní kan wà tá a fi rán mi, ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ máa sọ pé báwo ni?
Báwo ni?
Jésù sọ pé ìwọ yóò mọ òtítọ́. Tó bá dọ̀dọ̀ wòlíì, òtítọ́ wàá mọ̀. Tó bá dọ̀dọ̀ wòlíì èké, wàá mọ̀. Kò nídìí pé look at my shoe, look at my wristwatch, look at my, no, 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 no. Ayé ló máa rí ẹ náà máa mọ̀. Ìwọ yóò mọ òtítọ́. So àwọn míín wà, ìgbà tí wòlíì èké dùn mọ́ wọn, ẹ ò ní gbọ́ o. Ìgbà tó bá wá bá fáyà lẹ́ máa sọ pé wọ́n wá ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, Ọlọ́run á ràn yín náà lọ́wọ́ o. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ náà kúkú ń gbà ń gbé tiwa létí ní afẹ́fẹ́ lójoojúmọ́.
Gẹ́gẹ́ bí wòlíì.
Wòlíì kan, ẹ má bínú sà, wòlíì kan ó ń bá ìyá sùn, ó ń bá ìyá sùn, àgbọ̀n kankan, ó dùn mọ́ ìyá. Ìyá wa rán ọmọ ẹ̀ lọ sọ́dọ̀ wòlíì. Wòlíì bá àsìkò tí wòlíì wa bá ìyá sùn, ìyá ti wà ní oyún. Kò tó bí ọ̀sẹ̀ bíi 2 síra wọn, òun ló fún ọmọ náà lóyún. Ìyá ó jẹ́ ìyáálé wòlíì, ìyáálé àlè ni o, ọmọ náà jẹ́ ìyàwó àlè. Wọ́n wá ń gbéra wọn sínú rédíò. Ẹ wọ́n ní kílẹ̀ ẹ̀yin náà ẹ̀gbọ́n kí náà ṣẹlẹ̀ láàrin yín, ẹ̀yin dẹ̀ ní ẹ̀yin tẹ́ interview.
Ẹ̀bùn ni iṣẹ́ wa ni.
Wọ́n wá tún wá sọ pé ẹ jẹ́ ká lọ lókè náà, ká tó padà. Àwọn ọmọ Nàìjíríà dá sí ọ̀rọ̀ yìí o. Mo ti sọ fún wọn ní church, tó bá ti kan pé kọ́ lọ́ọ̀ mú ẹ̀mí mi lọ, tó bá ti kan pé wọ́n máa interview mi fún nǹkan báyẹn, kí Ọlọ́run gbé ẹ̀mí tèmi lọ. Ìdí rẹ̀ tó yẹ pé àwọn kọ̀ọ̀kan bí mo ṣe ní ìjọ kékeré tó, àwọn míì tó wá bá mi ní Àdìgbẹ́ yìí, Àdìgbẹ́ sì wà nínú gbóngbà tí mo dé bí more than 20 years ago. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n á ní mo proud, mo proud, màá proud torí pé Ọlọ́run ò fẹ́ kí n bá èèyàn burúkú rìn. Ìbùkún ni fún ọkùnrin náà tí kò bá ènìyàn burúkú rìn. Bó ṣe rí nìyẹn.
Kógun ẹni tó lè ṣẹ́, ṣe dandan ni kí àwọn èèyàn fojú kan wòlíì tàbí kí wòlíì fojú kan ènìyàn tó ní ìṣòro kí ó tó di pé ogun ẹni náà ó ṣẹ́?
Level ni. Level ni.
Ẹ ṣe àwò.
Àwọn míì wà gan, wọ́n ti di wòlíì fúnra wọn bí tán mọ ọ̀rọ̀ Ọlọ́run dé.
Wọ́n ti di wòlíì fúnra wọn bí tán mọ̀rọ̀
Wọ́n ti di wòlíì ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dé level kan, wàá gbàdúrà, ogun yẹn á ṣe. Ṣùgbọ́n ìgbà míì máa ń wà, aládùúrà ò lè gbàdúrà fúnra ẹ̀.
Aládùúrà ò lè gbàdúrà fún rẹ̀? Kí ló dé o?
Ìtumọ̀ ni pé bó ní ààyè Ọlọ́run wà, Ọlọ́run ló ní orí ọ̀fẹ́. Tó bá gbàdúrà fúnra ẹ̀ ńgbà míì, ìgbéraga máa wọlé pé mo gbàdúrà ní. Ṣùgbọ́n Ọlọ́run á wá lo ẹlòmíì, ó lè jẹ́ ọmọ kékeré náà ní, "Daddy, this is the problem you have," á dẹ̀ yanjú. So bẹ́ẹ̀ yẹn bá dẹ̀ ṣe mọ ìmọ̀ ìtó, Ọlọ́run máa ń lò. Ṣùgbọ́n tó pé wòlíì sì wà, wòlíì Old Testament tún yàtọ̀ sí wòlíì New Testament. Ṣùgbọ́n ibi tá à ń bọ̀rọ̀ bọ́kọ́ nìyẹn. Èyí tó ṣe pàtàkì ni pé wòlíì náà ni wòlíì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìyanu ń ṣẹlẹ̀.
Báwo lèèyàn ṣe lè mọ àwọn wòlíì tòótọ́ yàtọ̀ sí wòlíì èké?
Iṣẹ́ ẹni wàá fi mọ̀.
Kí ni díẹ̀ lára àwọn ìṣe náà?
Number one, ibi tó rìn sí. Number one, àwọn olùrẹ́ ẹ̀. Number two, ṣé ó ní ọ̀rọ̀ Ọlọ́run tó yanrantí? Number three, ṣé ó ń gbọ̀n jẹ̀gẹ́? Òun náà pè ní compromise. Wòlíì tí ò bá ti ń compromise, tí kò kì í gbọ̀n jẹ̀gẹ́, ẹ jẹ́ ká wò dáadáa, ọmọ Ọlọ́run ni. Ṣẹ̀dẹ̀ rí ẹ̀ṣẹ̀ tá à ń sọ yìí, especially ẹ̀ṣẹ̀ àgbèrè, o ò lè escape ẹ̀. Bó ti wù kó mọ́gbọ́n dá tó, tó bá ń ṣe, ayé máa mọ̀.
Gẹ́gẹ́ bí wòlíì.
Wọ́n máa mọ̀, torí pé wòlíì ló ń tú àṣírí àwọn èṣù. Èṣù náà dẹ̀ mọ́, èṣù dẹ̀ ló ní àgbèrè àti gbogbo òun náà tú àṣírí ìwọ náà. Kò sí bó ṣe fẹ́, kò sí bó ṣe gbọ́n tó. So má ṣe é lóògùn ẹ̀. So ìwọ yóò mọ òtítọ́ yìí náà látún padà sí. Jésù ní ìwọ yóò mọ òtítọ́. Ah, mo ní ọ̀rẹ́ kan, àáfàá ni o, àáfàá Muslim, àáfàá Muslim ni. Ó wá bá mi jọ́ kan, ó ní, "Pásítọ̀," ó ní, "ṣé bí wọ́n sọ wípé lọ́jọ́ ìkẹyìn gbogbo wòlíì lèké?" Mo ní wọ́n sọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló pé, ọ̀pọ̀lọpọ̀ ní. Ṣé mi náà wà lára àwọn ọ̀pọ̀lọpọ̀ ní? Ṣùgbọ́n òtítọ́ tó mọ̀ ló máa fi mọ̀ pé láàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn, mo wà lára àwọn tí ò sí ń bẹ̀. Mo máa sọ fáwọn èèyàn nígbà tí mo bá ti lọ, mo máa preach ní ìdájí o. I bury my pride, I buried my pride.
Ìdájí ní àdúgbò tí wọ́n ti mọ̀ mí ní ìdájí ní nǹkan 5 o'clock, màá máa ń preach káàkiri. Ìjẹta mo sì preach. O ò lè wà ní ìjọ kan fún oṣù kan kó o má mọ̀ bóyá wòlíì yẹn jẹ́ òótọ́ àbí èké. O ò lè wà ńbẹ̀. Ẹ wo orú màmá tí mò ń sọ yẹn, ìgbà tóun àti wòlíì tí wọ́n ń bára wọn sùn tán jayé orí wọn, wọn kò sọ̀rọ̀ nípa wòlíì o. Ìgbà tó wá fọmọ ìlú yẹn, wọ́n wá lọ sí àdúgbò wọn, wọ́n ṣe program kan, bóyá ẹ̀yin kò sọ̀rọ̀ sọ̀rọ̀, bóyá kọ sísọ náà pé bóyá rédíò Ayéfẹ́lẹ́ ni wọ́n bá gbé lọ sí ọkọ̀ sísọ.
Ó kọ sísọ.
Kò kọ sísọ ńgbà tẹ́ ń bára yín sùn láti nǹkan bí 3-4 years. Kò kọ sísọ ńgbà tó ń fún ẹ lára tithe and offering ẹ̀. Kò sí ìjọ wòlíì, kò sí brethren, customer ló wà ń bẹ̀ tó pé customer of business ni. Mo rò pé ibi tí mo bá yín sọ ó débì kan náà.
Gẹ́gẹ́ bí olórin, ìránṣẹ́ Ọlọ́run tó tún ń kọrin, ó ti tọ́dún mélòó báyìí tẹ́ ẹ ti ń kọrin?
Àti kékeré ni mo ti ń kọrin. Ìgbà kan tiẹ̀ wà, bóyá àwọn tó bá mọ ẹni tó ń pè ní Joat Record, mo fẹ́ ṣe record ìgbà yẹn. Ibẹ̀ ni Àyùbá ti kọrin tó kọ ijó fújì lárinrin. Ibẹ̀ ni Alhaji Waheed Àríyọ̀ ó ti kọrin. Ibẹ̀ ni ọmọ kan Ìlàjẹ náà ti kọrin tó kọ ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Ọlọ́run, má jẹ́ kó lọ lára mi o. Ẹbẹ̀ ẹ́.
Ṣé Rẹ̀mílẹ́kún Amos?
Ẹ ọmọ yẹn kì í ṣe Rẹ̀mílẹ́kún Amos, ọmọ tìmẹ́yìn náà ń porúkọ yẹn, ọmọ Ìlàjẹ ni. Record yẹn yọkan yẹn náà ló ṣe. Then ibẹ̀ náà ni Musiliu, òun ló gbé Abẹ́òkúta náà ti gbé record Sóyòyò yẹn jáde. Ṣùgbọ́n gbà tó dìgbà tèmi, àgbọ́ra wa lágbọ̀ọ́yé ni mo sọ pé ẹ pé wòlíì ni mí. Kì í dẹ̀ ṣe orin ni mo wá kọ láyé. Orin tí mo ń kọ, mo ń kọ nínú ìjọ lẹ́nu ni.
Pé kí mo ti fẹ́ béèrè náà pé irú orin wo gan-an lẹ́yìn ń kọ?
Orin gospel lèmi kọ.
Gospel pé oríṣiríṣi o. Ìmí jùjú gospel ìmí.
Èmi ni mo kọ Èmi ni mo kọ afẹ́sọ̀nà ni mí, Jésù lọ́kọ mi, Jésù fẹ́rẹ̀ dé o láti mú mi níyàwó, Jésù ń bọ̀ lófurufú pẹ́láyọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ayọ̀, àwọn tó fẹ́ yí ó pàdé rẹ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ńlá. Kí ni ìwọ yóò sọ, kí ni ìwọ yóò rò nígbà Jésù bá dé tó bá ọ nínú ẹ̀ṣẹ̀? Ojú abọ́rìṣà àti alágbèrè ó lè rí ojú rere Ọlọ́run lọ́jọ́ yẹn, ṣùgbọ́n èmi yóò dúró de ìlérí tí Jésù ní fún mi. Èmi ni mo kọ́.
Ọ̀dà àwọn èèyàn gan ṣì pè yín torí mọ̀ pẹ́lú mi ti ń forí jó.
Mi ò wá ṣe record, mi ò kọrin mọ́. Mo dúró ti Ọlọ́run mi.
Kí ló fà á?
Nǹkan tó kọ́kọ́ piss me off ni pé nǹkan méjì ni.
Ó yẹ já mọ́.
Wọ́n pè mí níjọ kan, mi ìdárúkọ ìjọ yẹn, torí pé ẹni tó bá ṣe nǹkan, wọ́n ní what worth doing worth doing well. Àwọn tó lùlù fún mi, wọ́n pè ọ̀bọ yẹn ní Sàràfà Ìṣọ̀lá, òun ló bá mi lùlù ní studio, òun ló lu ìlù fún Òbésèré, because we are looking for the best. Nínú àlùjọ òun ló lù, ó dẹ̀ dùn gan. Wọ́n play ẹ̀ káàkiri gbogbo rédíò. Ẹ̀gbọ́n wa Gòkè Babalọ́lá, ó máa ń play ẹ̀ ńgbà yẹn. Mo dẹ̀ tún ṣe record kan ńgbà kan, àdúrà àánú. Àdúrà nìkan ni mo gbà throughout.
Àdúrà nìkan.
Àdúrà nìkan ni mo gbà throughout. Ẹ bàbá àgọ́ àdúrà ló kọ́kọ́ ṣe àdúrà yẹn kí ẹfún ṣe tán tó ṣe tiẹ̀, ẹfún ti ṣe tán ṣe àdúrà bọ̀, bàbá àgọ́ àdúrà ló kọ́kọ́ ṣe tiẹ̀. Ìgbà yẹn, lẹ́yìn ìgbà tí bàbá àgọ́ àdúrà ṣe, òun ni mo ṣe àdúrà yẹn. Ibẹ̀ ni mo sọ pé tó bá dìde ìrìn, iwájú là ń lọ.
Bí èèyàn bá dìde ìrìn, Lèèyàn lọ.
iwájú là ń lọ. Téèyàn bá dìde lórí bẹ́ẹ̀dì, èèyàn kì í fẹsẹ̀ rìn lọ́bì kankan. Tó bá jẹ́ bẹ́ẹ̀, bó ṣe ń lọ wájú lọ máa ṣoríire. Inú àdúrà àánú ló wà. Master ẹ̀ wà ńbẹ̀, mo àti tàtán copy ẹ̀ tá a ṣe àti tàtán, but master ẹ̀ wà. Ẹ̀ tó bá fẹ́ order ẹ̀, màá send ẹ̀ sí. So ẹ ń sọ̀rọ̀ kan lọ tẹ́lẹ̀. Ah, ok, ẹ má wọlé, ìyẹn tuntun lọ, ẹ má wọlé.
Nípa ní tí mo béèrè ni wípé irú orin wo gan ni mo béèrè lẹ́ẹ̀kan tẹ̀ sí ti dá wa lóhùn.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀ sí dá wa lóhùn. Ọ̀dà ẹ lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ káwọn èèyàn tó mọ̀ yín.
Èmi ní Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá, Apostle Daniel Adeniyi Ayọ̀ọ́lá, but evangelist by calling. I heard God audibly as an evangelist, but I'm a pastor because I pastor a church. Very simple.
Tọ́ ẹ ṣeun. Ẹ lè pe nọ́mbà yín àti báwọn èèyàn ṣe lè kàn sí yín. Bóyá ní social media handle táwọn èèyàn fi lè kàn sí yín àti fóònù nọ́mbà yín.
Okay. 0803 111 4450.
Ẹ tún pè.
0803 111 4450.
Òun náà lè lò ní WhatsApp.
Wọn ní mo ní ẹyọ kan, nọ́mbà ẹyọ kan tí mo ní nìyẹn. Nǹkan tó dẹ̀ fa nọ́mbà yẹn ni wípé ó pẹ́ kí n tó rà. Ìgbà tán jíyàn gbé, tí wọ́n jíyàn gbé púpọ̀ ní Abẹ́òkúta yìí, mo ní mo lọ gba nọ́mbà yẹn. Mo ní mo gba nọ́mbà yẹn, mo ní gbogbo ọmọ ìjọ ló mọ nọ́mbà yẹn pé ẹni tó bá jí gbé kó pè mí. Wọ́n jí ọmọ kan gbé. Bàbá wa kan wà tán pè ní Òkè Ṣàánú, kò sí church ń sìn, kò wá church láti nǹkan bíi bóyá business wọn ni ò jẹ́ kán wá church láti nǹkan bíi 3 weeks ago. Ha, màmá ẹ pè mí, a bẹ̀rẹ̀ sí gbàdúrà. Àwọn tó gbé lọ ló gbé padà.
Àwọn tó gbé lọ ló gbé padà.
Ọmọ mi kan wà tán pè ní Tóbi Lọ́ba Akínyadé, ó ti tún bímọ báyìí. Wọ́n jí gbé, Ìpẹ́rù náà jí gbé lọ. Àwọn tó gbé lọ ló gbé padà. Májẹ̀mú ni.
Ẹ tá a bá ní àwò ọ̀rọ̀ jíjínigbé ó tiẹ̀ wọ́pọ̀ kódà pàápàá nílẹ̀ Yorùbá.
Ẹ̀ẹ̀kan tó ṣẹlẹ̀ ní wípé òun náà fi rí wa mú, òun náà fi ń bú wa ń sìn, òun náà fi ń bú wa. Problem tó jẹ́ pé ó yẹ ká gbàdúrà fún nìyẹn, ṣùgbọ́n Ọlọ́run bá wa yanjú ẹ̀. Ṣàwọn pé kò tó dàbí ti tẹ́lẹ̀. Jíjíyàn gbé yẹn á lọ láìpẹ́ yìí, ṣùgbọ́n ọ̀lẹ àìfẹ́ ṣiṣẹ́ òun ló fà á.
Ọ̀pọ̀ àwọn aráàlú òyìnbó, lára àwọn tó tiẹ̀ jẹ́ olólùfẹ́ wa ní Bembeyeke TV, wọ́n tiẹ̀ máa ń pè ọ̀pọ̀lọpọ̀ á ní ẹ̀ àwọn ò wá Nàìjíríà o, bí táwọn wà ti táwọn lọ́rùn o. Nǹkan tó bá tún ṣe àwọn míì á tún pè pé ah, ilé sì làbọ̀ sinmi oko báyìí o. Ọ̀nà wo la fẹ́ gbé gbà gan tó jẹ́ pé tá a bá sọ̀rọ̀ nípa ètò ààbò nílẹ̀ Yorùbá, ọkàn yóò balẹ̀, torí àìsí ìfọ̀kànbalẹ̀ tó tó, pàápàá àwọn tó wà lókè òkun, ìbẹ̀rù bójú pé hey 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 ní ò jẹ́ kán wá.
Mo sọ fún yín ní the other time pé lẹ́yìn àdúrà, fífi fúnni ní àdúrà fi ń gbà. Àwọn tó wà nílùú òyìnbó yẹn, ẹlòmíì tó láàánú ìlú yẹn, ṣé bí at least bí mi ò dé ìlú òyìnbó rí, mo ka novel nígbà tí mo ti wà nínú ayé dáadáa, gbogbo àwọn James Hadley Chase, àwọn crime, gbogbo ẹ̀ láka. O lè jayé nílùú òyìnbó tó Nàìjíríà. Ilẹ̀ Yorùbá dùn púpọ̀ láti jayé, láti gbádùn ilẹ̀ Yorùbá ni.
Ìyẹn pé béèyàn bá wà ní ìlú òyìnbó lókè òkun, kò lè gbádùn owó yẹn tó ká ló wà nílé.
Ó lè gbádùn ẹ̀ Ó lè gbádùn ẹ̀. Ibi ní ilẹ̀ Yorùbá láyé parí sí, ìlú ìdùn púpọ̀. Ṣùgbọ́n ìwọ ni o máa mọ̀ wọn ara ẹ̀. Ibi tí ò yẹ kó rìn lọ lóru, má rìn lọ bẹ̀. Mi ò lè jọ máa rìn káàkiri ní street kẹ́nìkan wá lóun wá fẹ́ jí mi gbé. Kí ló dé? Even gan, àwọn ìlú òyìnbó tán sọ yẹn gan, ṣé wọ́n gbà wọ́n láyè láti máa rìn káàkiri anyhow? Ìgbà tó rìn dé beer parlour, ó wà ń beer parlour títí di 2 o'clock lóru tí gbogbo èèyàn ti sùn, wọ́n àṣẹ ní jí ẹgbẹ́.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ńgbà míì náà wọ́n ń jiyàn lọ́sàn-án gangan o.
Níbo náà ti jí?
Nílẹ̀ Yorùbá yìí náà ni a ti rí àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ tí ròyìn sì gbé wípé àwọn kan wọ́n rìnrìn àjò láti ìlú kan báyìí sí ìlú báyìí o, tí wọ́n sì ní wọ́n dá wọn lọ́nà, wọ́n jí wọn gbé, arírú ẹ̀ náà. Irú yẹn ńkọ́?
Àwọn ará Àwọn ará bí tá a sọ tí Yorùbá dẹrú fún, àwọn ló fà á tá a ti sọ lẹ́ẹ̀kan yẹn. Àwọn ará bí yẹn, Yorùbá èèyàn gidi ni wọ́n. Táwa ara wa bá jọ wà, ẹ má jẹ́ kó tún padà sí Yorùbá Nation. Tá a bá jọ wà yẹn, ò lè ṣẹlẹ̀ nítorí pé àwa amòfin, amòfin ni wá, amòfin òkè rúfin. Àwọn ará bí wọ̀n yẹn ló fà á. Yorùbá èèyàn pàtàkì ni wọ́n, èèyàn lọ́lá ni wọ́n, ṣùgbọ́n ẹ tó wá jẹ́ ká fi fífi fúnni kún. Ìwọ tó olówó tó wà nílùú òyìnbó, wá dá iléeṣẹ́ ń bí ilẹ̀, àwọn èèyàn níjàlè.
A sì ti rí àwọn kan tó sọ pé àwọn dá iléeṣẹ́ lẹ̀ ń bí, ṣùgbọ́n nítorí pé àwọn wà lókè òkun lọ́hùn-ún, iléeṣẹ́ ó padà dojúbolẹ̀. Ìyẹn ńkọ́?
Ibi nìkan kọ́, ọmọ ìyá èèyàn dalẹ̀ èèyàn wà ní Bíbélì. Ṣé àwọn tó wà ní Bíbélì sọmọ Yorùbá ni wọ́n ni? Ìwọ ni wàá monitor nǹkan ẹ dáadáa. Ibi ìdá púpọ̀. Then look for honesty people, people of honest. Wọ́n sọ pé nínú Act of Apostles chapter 6, wọ́n sọ pé nígbà tí wọ́n kó àwọn èèyàn, wọ́n ní àwọn Peter sọ wípé a ò lè fi iṣẹ́ àdúrà àti àwẹ́lẹ̀ ká wá lóye pé àwa la tún máa máa ṣiṣẹ́ àwọn tó ń serve table, àwa náà la máa follow àwọn tó máa ṣètò opó, àwọn ló máa wá oúnjẹ. Nígbà tí ìjà ṣẹlẹ̀ láàrin àwọn opó Hébérù àti àwọn opó Greek, wọ́n sọ pé wọ́n discriminate àwọn. Peter wá sọ pé ẹ jẹ́ ká wá àwọn èèyàn with honest report. Wọ́n á mú àwọn bíi Stephen, bíi Philip àti àwọn márùn-ún míì. Ibi iṣẹ́ yẹn tó ti wà honest, òun náà ti lára àwọn servant ni wọ́n o, torí pé wọ́n honest, wọ́n catch fire àdúrà, miracle bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ṣé bí ordinary ìgbà tí mo wà ní Mountain of Fire, ordinary brother ni mí, ordinary brother ni mí, kí mo tó rí anointing of working of miracles. Adẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọjọ́ kan wà, èmi àti ìyàwó mi ń lọ, mo ní mo fẹ́ sáré fi ẹ́, mo fẹ́ yà sọ́dọ̀ kan. Mo wá ní, "Màmá, kí ló ṣẹlẹ̀ ń bì ilé kan?" Ní, "Ah, pásítọ̀ wa." Mo ní ẹ̀jọ́, mo máa ń sọ kíní kan ní church pé ìyàwó mi, nítorí nígbà tí mo fẹ́ ìyàwó mi, mo ní pé kó lọ. Mo ní kí ló ṣẹlẹ̀ ń bì? Wọ́n ní, "Ah," wọ́n ní, "Daddy yín o." Wọ́n lòun ló gbàdúrà, èmi kọ́, Ọlọ́run ni. Ọmọ yẹn ó ti kú, wọ́n ti ń bury ground ẹ̀. Mo gbàdúrà fún, mo wà nú àwẹ̀, mo ní, "Ọlọ́run, mo fẹ́ dán ẹ wò. Tó bá ṣe pé lóòótọ́ ni Jésù ń ṣiṣẹ́ ìyanu dẹ̀ ní, tí n bá believe nínú ẹ̀, màá ṣiṣẹ́ ìyanu jù." Ó dẹ̀ máa ń ká mi lára tí bá rí àwọn bàbá Adébóyè, àwọn bàbá Oyèdépò Olúkọ̀yà, wọ́n á ní wọ́n ń jí òkú dìde. Méjèèmí náà ò lè ṣe ni. Nǹkan tó bá ní lọ́lọ́kàn lọ́kàn náà wọ́n á bá ẹ ṣe. Mo wà nú àwẹ̀ bíríbírí, ọjọ́ kẹta ni ọmọ yẹn wọ́n ti ń gbẹ́bi tó ti fẹ́ bury ẹ̀. Mo kàn ní Jésù Kristi ó gbé ẹ̀ dìde, ó dẹ̀ dìde immediately. Ó dìde immediately. So bó bá ṣe ṣera ẹni.
Ó dà, ẹ mẹ́nu bà ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé honest people.
Yes.
Ìyẹn àwọn olóòótọ́. Báwo lèèyàn ṣe wá lè mọ olóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira. Àwọn Yorùbá máa ń sọ kíní kan, ẹ má bínú tí máa ń sọ lórí afẹ́fẹ́, wọ́n ní òwe ni, àtọ̀nidókò ju ẹ̀kan lọ. Tó bá ti tún tẹ̀ ẹ́ dólé lẹ́ẹ̀kejì, yóò dùn mọ́ ẹni. Bẹ́ẹ̀ ni kò tàn ẹ́ mọ́. So wòlíì kan ṣe báyìí, wòlíì kan ò ṣe báyìí, ìwọ gan máa ti mọ̀. Kò sí bó ṣe lè rí tó wàá mọ̀ one way or the other. Èmi kọ́ ni Jésù tó sọ pé ìwọ yóò mọ òtítọ́. Ìyẹn pé mo tún padà sí díẹ̀. Ká má fi olóòótọ́ atọ́kùn, ká má fi ọ̀rọ̀ parọ́ mọ́ra wọn tàbí jomitoro ọ̀rọ̀ ní àsọdùn jù. Ẹ má jẹ́ kí n tàn yín, ó lè wà lọ́dọ̀ òpùrọ́ kó má mọ̀ pé wà lọ́dọ̀ òpùrọ́.
Tọ́, ó dà, ẹ wá sọ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ sí ayé àwọn èèyàn tó ń wò yín pẹ̀lú ọ̀rọ̀ àmọ̀ràn.
Ẹ ti gbọ́ lónìí nìyẹn, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi káàkiri ní tilé toko. Àmọ̀ràn mi ni wípé wádìí ibi tí òtítọ́ wà, ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ tó mọ̀ ló máa sọ ẹ́ di òmìnira. Ìwọ tó ń gbọ́ mi báyìí tó wà ní ìgbèkùn ayé, tó wà nínú páńpẹ́ ayé, mo tú ẹ sílẹ̀ lórúkọ Jésù Kristi. Ìwọ tó ń gbọ́ mi báyìí, gbogbo àwọn páńpẹ́ àti kòtò ibi tí a ti gbẹ́ láti rì ẹ́ mọ́ kó má rí àánú gbà lónìí, páńpẹ́ náà mo tú ẹ sílẹ̀.
Àmín.
Agbára burúkú àti àwọn àrọ̀gbà gidigba ibi tó dì ẹ́ tí ò jẹ́ kó rí aláàánú, iná jó wọn ní àjópa.
Àmín.
Mo wá pàṣẹ àáké ọ̀run, agbára burúkú tó fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ayé dè ẹ́ mọ́lẹ̀, àáké ọ̀run kó sa ní àsápa.
Àmín.
Mo wá gbàdúrà, ìjọba aninilára tó ní ayé rẹ lára, kì í ṣe orílẹ̀-èdè nìkan ní ìjọba, pásánà ìjọba aninilára tó ní ayé rẹ lára, mo tú ẹ sílẹ̀.
Àmín.
Mo lé wọn kúrò lórí àléfà. Tí ìjọba míì bá dé, alẹ́ tó wà lórí àléfà ni agbára burúkú tó dè ẹ́ mọ́lẹ̀, mo lé kúrò lórí àléfà.
Àmín.
Mo wá gbàdúrà láti òní lọ, gba ìtúsílẹ̀.
Àmín.
Gba àánú.
Àmín.
Gba ojú rere.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀. Ìjọba ọ̀run káfíńsì jẹ.
Àmín. Àmín.
Jésù Kristi Olúwa wa.
Tọ́, ẹ ṣeun Apostle Daniel Ayọ̀ọ́lá, apostle nìyín, evangelist nìyín, pastor nìyín, prophet nìyín, Fún ìjọ TCMC Àdìgbẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa sọ fún mi ní àbí fún mi ní ẹ náà ní fún mi ní TCMC yẹn àti ibi tíjọ náà wà.
T Trust, C Christ, M Miracle, C Church, The Trust of Christ and Miracles Church, aka Wisdom and Wonders Chapel.
Ibo ló wà?
Ó wà ní tẹ́ bá ti dé Abẹ́òkúta, àdúgbò tó ń pè ní Àdìgbẹ́, kẹ́ bèrè ní H Court Street, H/KOD, H Court Street, lẹ́yìn police station Àdìgbẹ́. Tẹ́ bá tẹ̀ sọ pé ń bèrè pastor tó ń pè ní Good Morning Jesus, kò sẹ́ni tí ó mọ̀ mí.
Kí ló jẹ́ ká máa pè yín Good Morning Jesus o?
Mo máa ń ṣe program kan nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀. Ibì kan wà tí wọ́n fún mi nílẹ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ jù ńbẹ̀. Wọ́n sá ẹni tó fún wa nílẹ̀ ní pé ká kó ńbẹ̀, ṣùgbọ́n wọ́n náà fún wa ńgbà yẹn ni. But ìyẹn lọ, story míì ni a gbọ́dọ̀ sọ̀rọ̀ débẹ̀, torí ẹni tó bá ṣe ń lóore, tó bá dẹ̀ lóhùn fún ẹ mọ́, wọ́n ní díẹ̀ náà ló tó láàrin ní ti Àlàbá sí ìbejì àbíkílẹ̀ pé, torí pé lẹ́yìn Àlàbá gan, Ìdòwú àkàdàbà tó dé, so díẹ̀ ní tiẹ̀. Ṣùgbọ́n ibi tá a wá dé, torí pé kò sí owó, kò sí kankan tá a máa fi ṣe chọ́ọ̀chì, mo wá wo ọgbọ́n tí mo lè dá pẹ̀lú ẹ̀bùn tí Ọlọ́run fún mi. Òun máa bèrè program kan tá a pè ní Good Morning Jesus lórí ilẹ̀ tí ò sí nǹkan kan. A lọ ṣe jingle, a lọ ṣe gbogbo ẹ̀, làwọn èèyàn dẹ̀ dé tá a fi kọ́ pákó wa tá a fi wà ń bẹ̀.
Tọ́, ó dà, ẹ já máa yọ̀ǹda yín, ẹ fáwọn èèyàn lámọ̀ràn lẹ́ẹ̀kan sí i.
Agbára tá a fi ń gòkè bí idì Ẹ máa gbà á lórúkọ Jésù Kristi.
Àmín.
Àmọ́ mo tún fún yín ní àmọ̀ràn títí lórí ẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí, wádìí òtítọ́ dáadáa. Àmọ̀ràn tí mo lè sọ fún ọ ni pé wádìí òtítọ́ dáadáa, kó o dẹ̀ máa fi ilẹ̀, kó o máa fọ́n ká. Ẹni tí ò bá fọ́n ká kò lè rí nǹkan gbà. Àṣírí méjì nìyẹn: wádìí òtítọ́ dáadáa, má sin Ọlọ́run láì fọ́n ká, má sin Ọlọ́run pẹ̀lú ọwọ́ ìháwọ́.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé sà.
Ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹta gbẹ́ẹ̀rin wọ̀rọ̀kọ̀ àrùn gbódò ẹ̀fà tí èlé bírò ń bírò bírò ń bàtà mo bá lákẹ̀sán gbangba lẹ̀wá mo mọ̀ pé àmọ́ lẹ́wà ní gbogbo ọjọ́ ayé. Hey, ọ̀rọ̀ rèé o, ṣùgbọ́n kí lè ro tiyín lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí? Ẹ comment sọ́wọ́ àṣàlẹ̀ yẹn, ẹ já pàdé ńbẹ̀, ẹ jẹ́ ká mọ èrò tiyín, ìyàtọ̀ kọ sí yín. Àkúkú mọ̀ pé nínú ilé ayé yìí, ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bọ́ bá kọ wájú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ní ó kọ sọ́mọ ẹlòmíì. Ẹ jẹ́ ká mọ èrò yín nísàlẹ̀ yẹn. Kò wá mọ́ síbẹ̀ o, ẹ má lọ láì subscribe, torí ọ̀tún mi ń bọ̀ ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ̀yin gan fúnra yín ẹ tún máa wò wípé lọ́tún lọ́tún ni, torí ẹ kúkú ti mọ̀ bẹ́ẹ̀ pé ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ o, ọ̀tún ọ̀tún lòrùn sì ràn, lọ́tún lọ́tún látún máa mú wá lákọ̀tún. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́mbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́, ẹ tẹ notification bell yẹn tẹ bá ti subscribe. Bẹ́ẹ̀ báyìí ti subscribe rí ìgbà àkọ́kọ́ rí àbí, ẹ tẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ share ẹ, ẹ dẹ̀ comment káwọn èrò tiyín. A nífẹ̀ẹ́ yín o, ẹ̀yin lè yan wa, àwa lè yan yín. Béèyàn bá jẹ́ tẹni kì í wò kàn ní ẹni yóò máa ju wa ṣe láṣẹ Èdùmàrè, yóò yẹ wá o, kò ní yẹ lẹ̀. Ẹ máa wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́. Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.